Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Kí ló ń ṣẹlẹ̀? Mo kọ́kọ́ fẹ́ kí gbogbo ẹ̀yin fans mi lórí péjì náà pé ẹ ṣé, ẹ kú fẹ́ kú fọmọ ènìyàn ṣe, ẹ kú ọgbọ́n, ẹ kú làákàyè. Àkọ́kọ́ náà, bí mo ṣe máa sọ fún wa, program tí n bá gbé wa, nǹkan tó bá sọ síbẹ̀ ni mo máa fi ṣe topic ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kejì, gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ fans mi láti ilẹ̀, tẹ bá máa follow mi dáadáa, tẹ́ follow mi fún ti eight o, tó jẹ́ tìfẹ́tìfẹ́ o, bó dẹ̀ jẹ́ eight náà ni Ọlọ́run á bá mi kó sí yín nínú, ẹ̀ nífẹ̀ẹ́ mi, ẹ̀ ní hate mi mọ́. Mo máa sọ kíní kan pé ogun social media ó ní bẹ̀rẹ̀ kò lópin. Ẹ ti rí bẹ́ẹ̀ àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ, ẹ bá bẹ́ẹ̀ àbẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ni mo ṣe máa ń ṣe àdúrà pé ogun social media ò ní já wa. Àtèmi àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ogun social media ò ní já wa. Tí ogun social media bá dé, èèyàn máa miscalculate. Ṣé rí ogun social media, ó le ju ogun Russia àti Ukraine lọ. Ogun social media, tí n bá parọ́ ẹ máa já mi o, tí n bá parọ́ ẹ kọ sí comment section pé yes, confirm. Ẹ kàn bá mi kọ confirm, òótọ́ ló sọ, you are right, ẹ bá mi kọ sí comment section. Ṣé rí ogun social media, ṣe bó ogun Russia àti Ukraine, wọ́n ti mọ̀ pé Russia àti Ukraine ni ogun social media. Bí Russia bá ṣe ń wọlé, Pakistan máa wọlé, Israel á wọlé, UK á wọlé, US á wọlé, Egypt á wọlé, àwọn country Germany, Morocco, gbogbo ẹ̀ ló máa wọlé. Tógun social media tó bá dé báyàn, gbogbo ojú tó wò mí, ogun social media ò ní dé bèmí Àyọ̀ká, ò ní dé bá gbogbo ojú tó ń wò mí. Ọ̀rọ̀ tí mo máa sọ ń gbà yín ni pé ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ni, ẹ má jẹ́ ká ṣe èṣù tapò sí kí wọ́n lè jà kí mi lè wòran. Ẹ má bá wọn dá síjà. Mo fi Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Mo mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń wo prógráàmù mi, ẹ kì í ṣe speaker. Tí speaker náà bá dẹ̀ wà ń bẹ̀, tí mo bá sọ tó bá dùn mọ́ yín nú, ẹ má bínú, torí àwọn speaker kan àwọn ò fẹ́ gbọ́ pé ẹ má bá wọn dá síjà. Àwọn speaker mi ò fẹ́ gbọ́ bẹ̀, ẹ má bínú o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ kì í ṣe speaker, ẹ̀kọ́ mà ní mo mà fẹ́ ká kọ́ o. Ẹ̀yin náà rí bó ṣe ń lọ báyìí. Ẹ jẹ́ àjọ débẹ̀, ẹ jẹ́ àtún lọ kẹ́kọ̀ọ́. Ojú ta fi ń wò kò ní fọ́, etí ta fi ń gbọ́ kò ní da. As usual, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ, we are not here to insult anybody. We are not here to bully anybody. We are not here to harass anybody. We are only here to learn. Don't forget to click on like, kí ló lóun jẹ́, kí lórúkọ kìíní yẹn, ìka tó máa ṣe báyẹn. Ẹ bá mi click sórí like, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ top up, top up, top up, top up. Ṣẹ́yìn tẹ máa fi búyàn, ẹ kọ advice sí comment section, or kẹ́ ṣàdúrà, or kẹ́ ọ̀rá ṣe kíni, kẹ́ ọ̀rá mú tọwọ́ yín kẹ́ máa wòran. Please don't harass anybody, don't bully anybody, don't insult anybody. This platform is for peacemaker, not for violence. I'm not a violent person. I've been saying this thing more than 2 years that my platform is no more for violence, it's for peace, not to insult anybody, not to harass anybody. Ọlọ́run ò ní fi wá sí ojú òní tiwa. Ẹ má gbàgbé àti pè mí kẹrọ ara jà o. Daddy kan mò ń wá wọn, daddy yẹn wọ́n ra irú lọ́wọ́ mi láti Amẹ́ríkà. Daddy, tẹ́ bá wo prógráàmù yìí, mo fi Elédùmarè bẹ̀ yín bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ pè mí sà. Mi ní nọ́mbà yín mọ́, ó ti lọ lórí WhatsApp mi yẹn. Towards the end of this program, màá tún announce. Ẹ bá mi share, mò ń wá daddy yẹn. Ẹ̀yin tẹ́ lè bá mi share tí program mi fi lè dọ́dọ̀ ẹ̀yin tí mo ní wọ́n sanwó ọjà $100 fún mi, tí bàbá yẹn dẹ̀ pè mí, tí mo dẹ̀ bá wọn send ọjà wọn. Ẹ jọ̀ọ́ ẹ tún bá mi share lè kó dọ́dọ̀ ẹ̀yin tí mo ní wọ́n ra irú lọ́wọ́ mi. Wọ́n ní message lọ́dọ̀ mi. Ẹ ṣègùn, ojú òní tì yín, ire o.
Ẹni tí ọ̀rọ̀ ọlọ́pàá fi gbé Dorcas, kò rọ ọlọ́pàá kó fi gbé kí lorúkọ ẹ̀, Kwame, kò rí ọlọ́pàá kó fi gbé kí lorúkọ bọ̀bọ̀ tó wà ní Amẹ́ríkà yẹn, tó wà nínú àwọn ayé, àwọn ọmọ ayé. Kò wá fọlọ́pàá gbé Àbíkẹ́ gan, kò fọlọ́pàá gbé I so many of them. Kí lorúkọ bọ̀bọ̀ tó wà ní Amẹ́ríkà yẹn, Victor, ò tí fọlọ́pàá gbé tó ń ṣayé ẹ̀ yàmàyàmà jáde. Ah, how are you, darling? Are you the one that tell me you are coming soon? Oh, okay, let me bring ibẹ̀ yẹn ló wà.
How many should I bring?
Oh, just two, please.
You say pure white gold. No, BB. Exactly. Ilé wo bí àìsàn ti já wà nílẹ̀. How was school?
School, I finished school long time.
Wow, you finished uni? My daughter is still there.
Yeah, I know you told me.
She's back now.
Oh, for the summer?
Yes, for summer. Three is 40 pounds. You want three?
No,
Or you want two? So you have my account.
Oh. Remind me the surname.
I'm coming. I want to see. I paste and copy back.
Actually, maybe you sent it to
Yeah, let me paste and copy back to you. Take.
Okay.
I'll send it back. You like kuli kuli?
You gave me last time.
You like it?
Yeah.
You like Sprite? You have Sprite there. Sprite, drink.
Oh, no, no, no. I drink fizzy.
You don't want Yeah, take.
Oh, thank you so much.
You're welcome, darling.
Okay, I've done it. Thank you. Yeah, that's fine.
All right.
Thank you. I'll see you soon.
You're welcome. Bye, darling. See you soon. Ṣé kò yé yín, guys? Ẹ̀yin tẹ́ ń bá Lizzy ṣiṣẹ́ ṣiṣẹ́ ibi. Ṣé kò ti yé yín? Ẹ máa ṣiṣẹ́ eruku ní ẹ̀yin àlùmọ́ńjèrè tẹ́ wà lọ́dọ̀ Lizzy. Ẹ̀yin mo fẹ́ bá wí láàárọ̀ yìí. Ṣé kò yé yín? Ẹ jọ̀ọ́, tẹ́ bá wo around gbogbo social media yìí, ta ló ṣe ìyáláyà yín nínú family yín? Ta ló ṣe ìyáláyà yín? Ẹ rí i pé kò sí kankan tó ṣe ìyáláyà yín nínú family yín. Èwo ló da tó Ìyábọ̀ Òjó nínú family ìyáláyà yín? Gbogbo ẹ̀yin tẹ́ ń bá Lizzy Anjorin ṣiṣẹ́, èwo ló da tó ìyá? Ẹ mú Ìyábọ̀ Òjó jáde nínú family yín. Family yín ò ní Ìyábọ̀ Òjó. Ṣé kò yé yín? Ẹ dẹ̀ bí wọ́ ọmọ Priscilla, gbogbo ọmọ tẹ́ ẹ bí pátápátá nínú ẹbí yín, kò sí kankan tó dàbí Priscilla. Èwo ló jọ Priscilla mẹ́ náà? Ẹ ti pé lórí burúkú ni Lizzy Anjorin tẹ́ wá gbèjà, òun ló máa padà lọ́wọ́ yín sẹ́wọ̀n. Ọwọ́ ara yín báyìí lẹ máa fi ṣera yín. Òye yín ẹ̀, èmi máa jókòó síbi máa rẹ́rìn. Ọwọ́ ara yín lẹ máa fi ṣera yín. Kò sí èyí. Ẹ̀yin tẹ́ bọ́ta tẹ́ sọ pé ẹ fẹ́ búyàn, ẹni tí ẹ fẹ́ gbèjà ṣe ti wò dáadáa pé kí ló dé tí gbogbo àwọn èèyàn tó ràn lọ́wọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí ló dé tán sá fún wọn? Ìjẹ́ ẹ béèrè bẹ́ẹ̀? Ẹ béèrè bẹ́ẹ̀? Ẹ nílé béèrè bẹ́ẹ̀, because kà máa dé bá yín, ó di dandan ẹ jẹ́ koro. I'm telling you, kà máa dé bá yín. By the time òun náà ló máa fi ọwọ́ rẹ̀ ló máa fi ṣe yín lẹ́yọ kankan. Kò tí ì yé ya yín, because ó máa dùn mọ́ yín. Ó ti yé yín, because ó ti dùn mọ́ yín. Ẹ mọ̀ pé tó bá ti bá yín ṣí ẹ̀ṣọ́ yín, ẹ máa dàbí pé ẹ ti wà láyé. Ó máa dàbí pé ayé yín ti ta sánsán díẹ̀díẹ̀, àbí bí ayé yín ṣe máa dàbí nìyẹn, torí pé ó ti ṣí ẹ̀ṣọ́ yín. Ẹ máa wò bóyá president kan ti bá yín ṣí ẹ̀ṣọ́ yín, àbí ẹ máa dàbí èèyàn. Ẹ dẹ̀ mọ̀ pé ẹranko ní ẹ̀yin àlùmọ́ńjèrè lásán lásán, ẹ̀yin kejì ajá, ẹ̀yin awáyé má ṣe. Ẹ wá wò pé ah, kí lóde tó ṣe ń bú mi? Torí mi gbá tiẹ̀ mọ́, torí mi ṣe tiẹ̀ mọ́, torí mi ṣe kinní kan. Ẹ lọ máa wá owó ẹ̀wọ̀n yín sílẹ̀. Kò sí ìyẹ̀yà yín. Gbogbo ọ̀rọ̀ tá a sọ láti ilẹ̀, ó máa padà wá sí ìmúṣẹ, because irọ́ ni Lizzy gbé dání. Kò sẹ́nì kankan tó ṣe Lizzy lórí social media yìí. Ó gba ọkọ lọ́kọ. Kò sí ìyẹn sìn. Kò sí ẹnì kankan lórí Facebook yìí tó ṣe Lizzy. Ọkọ lọ́kọ ló gbà ló fi rí ogun. Ẹ̀yin olórí burúkú tẹ́ jẹ́ àlùmáńjèrè, tó bá jẹ́ pé ẹ fẹ́ ọkọ rẹ àbí àwọn ọmọ yín ṣoríire bí Priscilla ṣe ṣoríire nínú ayé, ẹ ní máa bu pẹ̀lú, torí pé ẹ ní àlùbáríkà kankan nínú ayé, ìtorí ẹ̀ lẹ ṣe ń bú Priscilla. Tó bá jẹ́ pé family yín ni Ìyábọ̀ Òjó, ẹ máa máa gbé ṣépè àbí ẹ máa máa blog ẹ, but family yín ò kì í ṣe Ìyábọ̀ Òjó, torí ẹ̀ lẹ ṣe ń blog ẹ, àbí? Ẹ̀yin ọmọ tó yẹ pé ẹ lè ní ṣoríire, ẹ lè ṣoríire láyé. Báwo ni Lizzy ò ní bọ́ síta láti sọ pé òun ti fún ẹ ní, òun ti fún yín owó tí kò fún yín? Apárọ́ ọmọ yín pé òun fún yín, apárọ́, torí pé ó ti mọ̀ pé ó di dandan wàá flee, wàá bínú, á wá lò ó àwọn ọlọ́pàá tó ń kówó fún. Ó ti yẹ ń sìn. Lizzy tó bá sọ yí pé owó kò máa fi kú, tó bá sọ pé 10 million lọ máa lu, Lizzy máa san pé kò lè kú. Lizzy máa san 10 million yẹn, kàkà kó fi 10 million yẹn ràn ẹ́ lọ́wọ́. Mélòó nínú yín ni Lizzy ti Single-handedly gba ṣọ́ọ̀bù fún? None. So many of you yín yìí tí mo ti dá lókòwò nínú yín, òun ló sì ní òkòwò yẹn. Kò sí kankan tí Lizzy empower nínú gbogbo yín. Ẹ wà nínú ìyà, ẹ ń tọrọ jẹ nínú inbox ni, from one inbox to another, from one inbox to another, from one WhatsApp to another. Bẹ́ẹ̀ ṣe ń tọrọ jẹ kú nìyẹn. Mélòó nínú yín ló sì ràn lọ́wọ́? None. Ẹ̀hún náà ló máa padà wọ̀n yín lọ sẹ́wọ̀n. I'm telling you. Àwa máa gbéga. Ẹ wá bí ìlọ́wọ́ Lizzy gbé gbogbo àwọn tó balẹ̀ ayé ẹ̀jẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mélòó nínú wọn ló rí wọn gbé wọn? Kò lè rí wọn gbé lọ ní. Ìyálàjà Lizzy kò lè gbé wọn lọ sí police station, kò lè fi ọlọ́pàá mú anybody. Láti 2019 tó ti ń bẹ́ everybody jà lórí social media yìí, kò sí kankan nínú wọn tó gbé lọ sí police station. Ṣùgbọ́n ẹ̀yin àlùmáńjèrè tó wà lọ́dọ̀ ẹ̀, ẹ̀yin ọmọ olè, ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí, ẹ̀yin ọmọ táyé yín ti bàjẹ́, tí ìṣòro ti wà nínú ìgbésí ayé yín, ẹ̀yin náà ló máa fi ṣe scapegoat. Inú ẹ̀ máa dùn tóun ti gbé yín lọ sí police station because ẹ lé ènìyàn. Ẹ̀yin ò wí pé àwọn ọmọ kò lé ènìyàn nìkan ló máa wà lọ́dọ̀ ẹ̀, ẹ̀yin náà nìkan ló máa gbé lọ sí police station. Ẹ mọ́rọ̀ yìí dání o, because ọ̀pọ̀ nínú yín á ṣẹ̀wọ̀n gangan. Ó ti yẹn sí, ọ̀pọ̀ nínú yín á ṣẹ̀wọ̀n. Ṣe bẹ́ẹ̀ fẹ́ kọ́ mọ̀ yín nínú ayé ni? Ṣe bí ẹ fẹ́ ẹ rò bóyá tẹ bá súnmọ́ Lizzy ẹ máa jẹ́ èèyàn? Ó lè jẹ́ èèyàn láti súnmọ́ Lizzy. Gbogbo ohun tó ní máa bàjẹ́ fún ẹ ni. Kò yẹ, ó lè jẹ́ èèyàn. Ó ti yẹ àti balẹ̀ ayé èèyàn jẹ́, òun ni Lizzy wà after. Tó bá ní 20 million yìí, òun ló máa san kí Lizzy san kó fi balẹ̀ ayé èèyàn jẹ́. Ó ready láti san káyé ẹ bàjẹ́ dáa kó fi 20 million yẹn ràn ẹ́ lọ́wọ́. Kò sí yẹ. Tó bá ní 20 million yìí, òun ni Lizzy máa fi balẹ̀ ayé èèyàn jẹ́. Lizzy á gbé owó yẹn sílẹ̀ kí ayé ẹ bàjẹ́ dàn kó gbé fún ẹ kó fi ṣorí rẹ lọ. Olórí burúkú tẹ fẹ́ máa bá mi nìyẹn, olòṣì èèyàn tẹ fẹ́ máa bá mi nìyẹn. Ẹ tí ì rí nǹkan kan. Ó ti yẹ yín. Ẹ̀yin ló máa fi cascos ṣe mọ̀ pé ó like kó máa ṣe validation on social media. Validation. Lizzy like a good morning jàre sister mi. Turn on location on your phone so Lizzy tracker will not be able to track you down. I pity the poor in that country. Oh. Ta ni pé kò tí ì bú Ìyábọ̀ yẹn ń sìn? Ta ni pé kò tí ì máa bú owó Ìyábọ̀? Nítorí ẹ̀tẹ́ bá ń bú èmi, mi ò ń dá yín lóhùn because Lizzy ló máa padà gbé yín lọ sẹ́wọ̀n. Kò yẹ yín, because ẹ ṣe máa fi Lizzy lẹ̀ lálá yín tó rèké, ó máa padà wá sílẹ̀ lẹ̀. Ẹ máa ṣe fi Lizzy sílẹ̀. Kò yẹ. Ó rò bóyá ìkan nínú wọn òun máa fi ṣe scapegoat. Mo sọ fún ọmọ yẹn, mo ní ti bá rí ẹ bó ṣe nífẹ̀ẹ́ mi tó, ti bá rí ẹ kó bú Lizzy. Inú ẹ ṣó yẹn ń gbé nínú láti ṣe, ṣó yẹn ń gbé nínú láti ṣe. Ọmọ yẹn kò mọ̀ pé mo mọ̀ nǹkan tí wọ́n sọ, torí Lizzy ń dúró dè, ó ń dúró dè. Ṣùgbọ́n èmi ò jẹ́ kó lo weapon yẹn. Kò yé ìyá ẹ̀, mi ò jẹ́ kó rí weapon yẹn lò. Ó dẹ̀ ń ká lára, ó dùn gan, ó ń dùn. Mi ò jẹ́ kó rí weapon yẹn lò. Ó ní súnmọ́ mi. Ó ti yẹn ń sìn kí n rí i pé ikú lélẹ̀, kí n sọ pé kókó sí. Kò yẹ, àfi tí ò bá gbọ́ràn sí mi lẹ́nu lókù. Ṣùgbọ́n tó bá gbọ́ràn sí mi lẹ́nu, o ò lè kó sẹ́nu kú o. Ṣé ti yẹn ń sìn? O ò lè kó sẹ́nu kú. Ọmọ yẹn mo máa bínú ni. Ẹ wo irọ́ ńláńlá tó ń pamọ́ mi, tó ń pamọ́ yín. Ẹ jẹ́ ń jáde kí n fún wọn jẹ́. Mo ní má worry, má worry nípa ẹ̀, because àwọn tó bá tiẹ̀ jẹ́ láti ilẹ̀, kò rí kankan nínú wọn gbé lọ sí police station. Ẹ mọ̀ pé failure ni Lizzy. Lizzy is a failure. Lizzy is a failure. Ẹni tó jẹ́ yí pé nígbà tí wọ́n béèrè, ẹ máa gbọ́, nígbà tí Lizzy wá sórí social media yìí, ó ní pé after 10 years, ẹ máa gbọ́, ó lóun ò bá àwọn táwọn jọ lọ sí school ṣe graduation. Ó ní after 10 years lòun wá ṣẹ̀ṣẹ̀ padà. After 10 years yẹn, nígbà yẹn ni Esabod ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kó gbé graduation ceremony ẹ̀ síta. Ó ti yẹn sí. Ìgbà tí Esabod ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kó gbé graduation ceremony ẹ̀ síta, ó yẹ yín. Lizzy wá sọ wípé after 10 years, nígbà tó ti lọ ṣe fake one ẹ̀, Lizzy wá ní after 10 years lòun ṣẹ̀ṣẹ̀ ṣe graduation. Guys, is that not marvelous? Ṣé yóò marvelous? Ẹ jẹ́ n wo bí àwọn lè rí graduation yìí. Ẹni sọ̀rọ̀, ẹ jẹ́ n wo. Tí n bá ti rí, màá wà. Tí n bá ti rí, màá wà, because kò sí fóònù bíbà. Ẹ jẹ́ n wo bí àwọn lè rí ṣá. After 10 years ló gbé graduation yẹn jáde. Ó gbé graduation yẹn jáde ní after 10 years, nígbà tí Esabod béèrè lọ́wọ́ ẹ̀ pé kò ṣe graduation. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá gbé graduation jáde pé kò jáde uni. Ó wá sọ pé ẹ òun ò bá wọn. Ẹ máa gbọ́ ẹni tó sọ fún yín pé òun ṣe doctorate, ẹ bèè pé school wo ló ti lọ ṣe. Ó ṣe máa ní school tó ti lọ ṣe masters ẹ̀, tó máa ṣe wá ṣe doctorate. Lórí burúkú, lórí burúkú tí ó doctor tí ó lè sòyìnbó. After 10 years, ó wá ní òun padà sí school yẹn. Ó ti yẹn yín sìn. Òun wá padà sí school yẹn, Òun ṣẹ̀ṣẹ̀ wá lọ graduate, òun ṣẹ̀ṣẹ̀ wá ṣe graduation. Òun nìkan, òun nìkan ló wá graduate, kò sí ẹnì kankan tó wà pẹ̀lú ẹ̀. Lizzy Anjorin ẹ wà lórí page Esabod. Lizzy Anjorin nìkan ló ní ọ̀rẹ́ mi bá mi send nǹkan tí mò ń sọ yẹn, Princess bá mi send ẹ̀ sí mi. After 10 years òun ni Lizzy wá ṣe. Ẹ máa rí àwọn nǹkan tí mò ń sọ, gbogbo àwọn àṣírí ẹ̀ tú lẹ́yìn ní the background of that graduation. Àṣírí ẹ̀ tú mò ń wá. Ó dùn mí, fóònù yìí kọ́ ni mo need. Ah shit, mi wọ́n pé mo máa sọ̀rọ̀ kínní ẹ̀yin àlùmọ́ńjìrì mo wá bá wí. Tó ti yẹn tí Esabod ò bá béèrè graduation lọ́wọ́ ẹ̀, kò ní sọ pé òun bọ̀ jẹ́ sọ̀rọ̀ náà. Ah. Gbé fídíò sẹ́nu jọ. Kí ni ẹ ṣé kí n wá pa fídíò mi? Ọ̀ṣì ọ̀ṣì ìmí ọ̀ṣì mi. Ṣé kò yẹ yín sí? Mò ń bọ̀. Ó dùn mí kí mi gbé fóònù wá o, Jésù. After 10 years yìí tó fi ṣe graduation something yẹn tó sọ pé tó after 10 years, Lizzy Esabod ló ń béèrè lọ́wọ́ ẹ̀ o. Esabod ló ń béèrè lọ́wọ́ ẹ̀. Esabod ló ń béèrè lọ́wọ́ ẹ̀ níjọ́ yẹn pé gbé ìwọ tó lọ sí school, torí pé ó máa ń sòyìnbó gàtàgàtà. Tó bá ti sòyìnbó bá, ó máa tàbọ̀ ṣáni. Tó bá ti sòyìnbó bá, ó máa tàbọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tó gbóyìnbó dáadáa wà lórí social media, àwọn yẹn máa tú àṣírí ẹ̀. Ṣó ti yẹ yín sí? Tó bá ti sòyìnbó báyìí, ó máa sọ rubbish. Kíní yẹn ló wá gbé sórí social media tí Ellen Paul wá celebrate ẹ̀. Ìgbà tó gbé kíní yẹn sórí social media, Ellen Paul celebrate ẹ̀. Kò ń ṣe pé ìgbà tó ní doctorate. Mo lè lọ gbé wá lórí page Ellen Paul gan. Ṣó ti yẹ yín sí? Mo lè lọ gbé wá. Òun ni Ellen Paul wá celebrate ẹ̀. Ṣó ti yẹ yín sí? Kò ń ṣe pé o ò ní doctorate kankan. Esabod ló sọ fún ẹ pé o ò kàwé torí àwọn òyìnbó wèrè tó máa ń sọ, ó máa ń tàbọn. Àwọn tó wà lọ́dọ̀ àwọn Esabod, wọ́n máa ń copy gbogbo òyìnbó wèrè ẹ, wọ́n máa ń copy gbogbo ẹ̀. Ó wá lọ, ó wá sọ pé ẹ ìgbà tí àwọn kí ló wúkọ ẹ̀, àwọn gist love àbí kí ló wúkọ amẹ̀bọ gist tó wá tú àṣírí ẹ̀, torí pé nínú fídíò yẹn, nínú picture yẹn, ó ní date tó wà bẹ́ẹ̀, ibẹ̀ làṣírí ẹ̀ ti tú. Kíní tí mò ń sọ yìí, she don fight Ellen Paul before. Mo ní fídíò tó ti fight Ellen Paul. She fight that one bàjẹ́bàjẹ́. Ṣé kò yẹ yín sí? Ó ti fight Ellen Paul, ó ti burí. Ìyẹn wá fi celebrate ẹ̀. Kíní tó gbé jáde yẹn, kíní graduation, òun nìkan ló wà ń bẹ̀. Ṣé ti yẹ yín sí? Òun nìkan ló wà ń bẹ̀. Ó wá ní nǹkan kan tí kí lorúkọ ẹni ìyá Amẹ̀bọ gist tó ka mú. Kíní ìyá Amẹ̀bọ gist ní circulate ẹ̀ báyìí ni. Ó circulate kíní yẹn báyìí ni. Ojú tì pẹ̀lú kíní yẹn. Wọ́n wá ń gbé káàkiri nígbà yẹn, wọ́n ń gbé kíní yẹn kiri, wọ́n ń gbé kíní yẹn kiri. Doctorate kọ́, doctorate tó lọ jalè ní Ìdúmọ̀tà, tó lọ ṣe fake transfer. Orípa ayé ẹ ti bàjẹ́. Kí ló fẹ́ máa fi kún ìgbésí ayé ẹ? Kò sí nǹkan kan tó lè fi kún mọ́. I'm telling you, kò sí nǹkan kan tó lè fi kún ìgbésí ayé ẹ. Pé o tiẹ̀ jalè, ayé ẹ ti write off. Lizzy, I'm telling you the truth. Ìgbésí ayé ẹ ó ti ṣá málámálá, ó ti yẹ ó, because o lọ sí school, spoken English o lè sọ, o lè sọ, kò spoke very well. O rí ìyàwó tó máa ṣe ń sọ òyìnbó ni, o lè sọ. Ó ti yẹ ń sìn. Ó tún wá sọ pé ìwọ ò lè gbọ́mọ ẹ wá sórí social media tí ìṣerere bá bá Rótìmí. Ó ti yẹ bí ìṣerere ṣe bá Priscilla. Ọmọ pé Priscilla ṣoríire gan nínú ayé. Tí Rótìmí bá ṣoríire gan nínú ayé, wàá gbé wàá flaunt ẹ, Lizzy, torí pé ìwọ tó lè wá máa flaunt pé ẹlẹ́ estate ni ẹ o, kíní kan ni ẹ o, tó dẹ̀ ní car lot. Ìwọ tó ní car lot tó ń flaunt ẹ, ìwọ ló ní lè flaunt ìṣerere Rótìmí. Ìwọ tó ní car lot tó ń parọ́ pé o ní car lot, ìwọ tó ní estate tó ń parọ́ pé o ní estate. Àbí bo ni Jama Gbako estate wà? Kò sí, kò sí Jama Gbako estate. Tí o mọ̀ pé gbogbo nǹkan yẹn ò ní, ó dẹ̀ ń parọ́ pé o ní. Ṣó wá possible kí Rótìmí wá ṣoríire inú ayé kó má flaunt ẹ̀? Ó má flaunt ẹ̀. Ìwọ gan ló máa jẹ́ kó sáré mọ̀ yìí pé ìwọ gangan ni ìyá Rótìmí. Kò yẹ tí Rótìmí bá ní ọkọ, bó ṣe sọ, wá flaunt ẹ̀. Lizzy, nǹkan oríire ni. Ìwọ tó lè já ọkọ lọ́pọ̀ gbà, tó ṣe wedding fún ọkọ lọ́kọ, ó wà ní flaunt pé Rótìmí fọkọ. Ìwọ tó lè jẹ́ pé àjẹkù nú ayé, àjẹkù yẹ oní mọ́ímọ́, òun ló ṣe wedding fún ẹ, òun ló mú òróró jámàgbákò tó fi pa lára. Àjẹkù yẹ onímọ́ímọ́ ló torí ẹ̀ ya wèrè sórí social media. Ìwọ tó jẹ́ pé àjẹkù yẹ onímọ́ímọ́ ló torí ẹ̀ ya wèrè sórí social media, tó ń sọ pé olọ́kọ Ìyábọ̀, olọ́kọ, olọ́kọ Ìyábọ̀, olọ́kọ. Ìwọ ló wà nílé flaunt Rótìmí. Ah no, mi like àwọn ọ̀rọ̀ yẹn. Nǹkan tó lè mú ìwọ Tó jẹ́ wípé àjẹkù yẹn onímọ̀ọ́mọ́ òun ló ń flaunt lórí social media pé òun pè lọ́kọ. Rótìmí àwa rọ́kọ, àwa jẹ́ pé ó wà ní ọkọ òní lè flaunt yẹ, tó dẹ̀ tún jẹ́ kó sọ fún wa pé American citizen ló fẹ́. Come on, come on. Tí Rótìmí bá rí American citizen tó rí fẹ́, wàá fún jọ́ pé kó flaunt yẹ. Wàá máa gbé fọ́tò ẹ̀ sórí social media kiri ni, wàá máa gbé sórí social media kiri ni. Ìwọ tó ò ní ká lọ tì, tó jẹ́ pé banner, ó rántí banner ló máa tẹ̀, ó máa tẹ banner báyìí, wàá gbé banner sẹ́yìn báyìí ní banner tó side dress ń bẹ̀, banner tó side dress, banner tó yẹ pé phone number nìkan ni without address, tó máa dẹ̀ sọ pé ká lọ sí wa pé òun ta mọ́tò, kò sí mọ́tò tó ẹ̀ kí ń tà. Ìwọ tó yẹ pé àrí stand ibi tó ti ní gold, àrí gold yẹn rí, àrí gold tó ń ta yóò dẹ̀ sọ pé òun ta gold. Ó dẹ̀ máa sọ pé òun ta gold. Ìwọ tó lè máa flaunt pé òun ta gold, tá a dẹ̀ rí ẹ pé òun ta gold rí láyé ẹ̀, ìwọ ló máa ń sọ pé Rótìmí ó ṣe oríire nínú ayé, nítorí pé Priscilla ti billionaire jù yá ẹ lọ. Lizzy, Priscilla ti billionaire jù yá ẹ lọ. Òun nínú ṣe ń bí ìyá ẹ. Mi ò fọ́ fún ìyá ẹ jọ, ìyá ò ní nǹkan kan, yálà ìyá ò ní anything. Priscilla ní nǹkan jù ìyá ẹ lọ. Inú ẹ oyún ṣe ń bí ẹ pé ó ṣe ń da fún ọmọ yìí lásán, bí ayé ọmọ yìí ṣe ń da báyìí. Ó mọ̀ pé ní tí a lélélélé tí a bá òun ni Priscilla. Ó mọ̀ pé omi ni, kò sí ẹnikẹ́ni tó lè mú omi, kò sí ẹnikẹ́ni tó lè mú, àfi tó bá rí afẹ́fẹ́ mú òun ló máa rí Priscilla mú. Tó o bá ti lè rí afẹ́fẹ́ mú, gbàgbé ẹ̀, o lè rí Priscilla mú. Gbàgbé bó ṣe hápù. Omi ni, ẹnì kan ò dẹ̀ ń bómi ṣọ̀tá, torí pé ẹni bá bómi ṣọ̀tá, ilẹ̀ máa jẹ́ ni. Ó mọ̀ ni, ẹni tó bá bá omi ṣọ̀tá, ilẹ̀ máa jẹ́. Kò yé ìyá ẹ̀. Òun ní aláwáṣe ní ẹ̀ láwáṣe ń ta Lizzy. Ó dẹ̀ máa gbà fọ́gà ẹ̀ last ni pé Priscilla wálé ayé ẹ̀ láti wá ṣe ayé ẹ̀ ni. Confirm bí anything tó lè ṣẹlẹ̀ láàrin ìwà àtìyá ẹ̀, Priscilla wálé ayé ẹ̀ wá ṣe ayé ẹ̀ ni. Ó dẹ̀ máa ṣe ayé ẹ̀ tó máa gbá sí, tó máa gbá spiritually, swagaliciously. Avilé ayé yẹn ṣe dáadáa tí ò dẹ̀ ní ní lára. Gbàgbé bó ṣe happen, gbàgbé. Ìwọ lè wálé ayé wá ṣe rere bí ìyá ẹ̀ tó ṣe ṣe ohun rere kankan nínú ayé. Ìwọ náà gbà lé ayé wá gbádùn ayé. Priscilla wá gbádùn ayé ni, kò yé ìyá ó wá gbádùn ayé. Òye ọmọ tún 23 years, ó mọ bí tó ti dé láyé ẹ̀ ni, ó mọ bí tó ti rìn dé, ó mọ iye nǹkan tó ń control ayé ẹ̀. Gbàgbé, ó máa melt Lizzy. Ọlọ́run, tí Ọlọ́run bá tún fẹ́ ṣe jù gan, wá tún ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Priscilla lè fún ẹ ní contract ọmọ ọ̀dọ̀. Ọlọ́run, níbi tí owó ọmọ yẹn bu yẹ dé. Gbàgbé, yé bínú oríire èèyàn. Máa kó oríire Priscilla mọ́ra pé kó da fún ọmọ tiẹ̀ náà. Kò possible kó lè dá fún ọmọ ẹ kó sọ pé kó bàjẹ́ fún ọmọ ọlọ́mọ. Kò possible. Ẹni tá yé ọmọ ẹ ti bàjẹ́ ló máa ń ronú pé kó bàjẹ́ fún ọmọ ọlọ́mọ. Kò possible, because ọmọ yẹn ti lọ. Ẹ gbàgbé pé ìyá ẹ ṣe kíní kan, mi ò tiẹ̀ mọ̀ yá. Ayé ọmọ yẹn smooth. Ẹ gbàgbé ọlá Priscilla, kò sẹ́ni tó máa nàgà láti máa fi tọrọ fọmọ ẹ. Gbàgbé, ó ṣí kókó ṣí lọ. Ó wá ní ọmọ òun ìwọ lè gbé ọmọ wa. Ó tí ìwọ òwe Priscilla, òwe kàǹkà, òwe tó ń ka gúnugún lájà èèyàn lè máa láyé láyé. Ó mọ̀ pé ayé Priscilla ò ṣe nǹkan tó máa fọwọ́ bò jẹ. Ó rí ni pé gbèsè ayé ọmọ yẹn kò ń ṣe nǹkan tó máa fọwọ́ bò jẹ. Ó mọ̀ ni, ó mọ̀ ni, ó mọ̀ nǹkan tó ń pe ayé Priscilla ni. Ayé tí wọn lè dọwọ́ bò jẹ ni, kò yí ẹ. Tó bá fọwọ́ bò gan, ọwọ́ ẹ máa gbóná. Òun ni ògo ẹ. Tó bá fẹ́ fọwọ́ bò, ọwọ́ ẹ máa gbóná, ó máa wídà. Kò yé ìyá ẹ. Ó mọ àwọn ògo kan ni, ó mọ̀ ni àwọn ògo kan, àwọn ọ̀rọ̀ ńlá. Òun ni ẹ̀rọ àwọn ọ̀rọ̀ Priscilla, kò yé ìyá ẹ. Tó báwo ni òun fún ara ẹ̀ gangan fẹ́ fọwọ́ bò jẹ? Kò yẹ. Tọmọ yẹn bá yàgbẹ́ wọn, tó bá rí ìgbẹ́ yẹn sójú, ọmọ àgbẹ̀ sórí social media. Tó bá rí ìgbẹ́ tọmọ yẹn rà wọn, ìgbẹ́ yẹn máa circulate gbogbo Facebook. Tó má kàn gan ni pé ah, wọ́n máa tún love ìgbẹ́ tó yà, wọ́n máa love ẹ̀. Ògo ìràwọ̀ tó dáa ní ìràwọ̀ tí ò lábàwọ̀n. Ìwọ wá sọ pé yẹnyẹnyẹnyẹnyẹnyẹnyẹ. Gbàgbé, gbàgbé òṣì. Táyé tiẹ̀ bá da nígbà tí ìgbà ní ìgbà tí Priscilla ń lo tiẹ̀, tá ní pé ìgbà tiẹ̀ da nígbà yẹn tó lọ sí gbẹ́rẹ́ sínú òbò. Lizzy, gbàgbé tó ṣe àpò, má jẹun fún yẹn ẹ̀jẹ̀ Ọlọ́run. Àwọn tó wà lẹ́yìn ni mo fẹ́ fún jẹ Ọlọ́run. Ó dẹ̀ ó kàn jẹ́ ìyá bàbá wá síbí báyìí nítorí mo rí gbogbo nǹkan tí àwọn tó wà lẹ́yìn mi ó ti yẹ tán send sí mi. Gbàgbé Lizzy, táyé ẹ bá da ní èjì tí Priscilla wà, tó wá wà ní èjì ẹ, ayé ẹ da nígbà yẹn, ò ní máa bínú ògo Priscilla. Gbàgbé bó tí ayé ẹ ti bàjẹ́. Lizzy, ayé ẹ ti bàjẹ́, kò sí remedy fún mọ́. Ìwọ táyé ẹ ti kan bóbó, ayé ẹ ti kan bóbó. Ìwọ tó ti ń wọṣọ tó ń rùn, ìwọ táyé ẹ ti ń rùn, ayé ẹ ti ń smelly, ayé ẹ ti ń smelly bíi latrine. Kó sí lọ. Ìwọ tó ti ń fọwọ́ ara ẹ ṣe rẹ, àwọn tó bẹ́ẹ̀ ṣiṣẹ́, àwọn tó bẹ́ẹ̀ bá tèèyàn jẹ́, ìwọ náà ló ń fi ọwọ́ ara ẹ lọ tì wọ́n mọ́lé. Wàá wá bọ́ sórí social media, wá ní pé ó ti tì wọ́n mọ́lé. Ó mọ̀ pé ó fọwọ́ ara ẹ ṣe rẹ̀ ni. Àwọn tó ṣiṣẹ́ fún ẹ tán bẹ́ẹ̀ búyàn, wọ́n wá sọ pé àwọn ò ṣe mọ́ pẹ̀lú ẹ. Ara wa ta ẹ wá lọ ń tì wọ́n mọ́lé. Ó mọ̀ pé ọwọ́ ara ẹ ló fi ṣe rẹ̀ ẹ, ó ń fọwọ́ ara ẹ ṣe rẹ̀ ni. Ta ló wá ṣe? Ó máa wá sórí social media, ṣáà ló fẹ́ bùgá yẹn fún àwọn ò lè fọ́, because àwọn ọmọọṣẹ́ ni. Kò yẹ. Alábìkẹ́ ọmọọṣẹ́ ni. Ìwọ ló gba Alábìkẹ́ kó máa bà tèèyàn jẹ́ lórí social media, kó máa bẹ́ẹ̀ bú Ìyábọ̀. Ọmọ yẹn dẹ̀ sọ pé òun ò ṣe mọ́.
The same thing tó ṣe fún Alábìkẹ́, repetition yẹn náà ló fẹ́ repeat fún Mega Testimony. Same thing yẹn náà ló fẹ́ ṣe fún Mega Testimony. Mo gbọ́ tí Mega Testimony sọ fún ẹ láwọn ẹ pé òun love ẹ. Ìyẹn funny gan. Ẹ jẹ́ má ṣe bẹ́ẹ̀ lẹ́ o. Ìyẹn funny gan. Torí ẹni tó jẹ́ pé òun ló ń ṣiṣẹ́ fún, àbí wọ́n kọ́ ló employ ẹ̀ kó máa bá tẹ̀yàn jẹ́ lórí social media? Ó dẹ̀ sọ pé òun ò ṣe mọ́. Ó wá ní àfi tó bá tì mọ́lé, tó bá kí n ṣe pé government tí ò make sense. Tó bá jẹ́ pé Nigerian government ta ni pé wọ́n ń ṣe dáadáa ni, wọ́n mọ̀ pé ìwọ gangan ló yẹ kán tì mọ́lé. Ṣùgbọ́n Nigerian government, mi ò mọ nǹkan tó ń ṣe wọ́n lọ́pọlọ, tó jẹ́ yí pé àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ, wọ́n wá láwọn òṣìṣẹ́ ibi mọ́. Ó wá ní pé o máa fọlọ́pàá gbé wọn ni, torí pé wọ́n sọ pé àwọn òṣìṣẹ́ mọ́. Ó ti yẹ ń sìn àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ mi bẹ́ẹ̀ wọ́n àbí ẹ ti bá mi send ẹ? Yes, torí mi mú màá bẹ́ẹ̀ gbé kinní yẹn síta, graduation wèrè tó ṣe yẹn, màá bẹ́ẹ̀ fi wọn gbogbo àgbáyé bọ̀. Mi ò mú fóònù yẹn wá, kò sí fóònù yẹn bíbá. Ó ti yẹ graduation tó ṣe, tó kúrò ní school after 10 years, tó kúrò ní school, ó ti yẹ ó wá padà lọ, ìwọ nìkan. Wọ́n wá dá graduation yẹn ṣe fún ìwọ nìkan. Ah ah, only Nigeria la máa ti rí wẹ̀. Only Nigeria. Wọ́n sọ fún ẹ pé kó wá ṣe pẹ̀lú àwọn set kan, but wọ́n wá dá ti ẹnìkan ṣe. Ó ti yẹn sìn, wọ́n wá dá ti ẹnìkan ṣe, wọ́n dá ẹ ṣe, wọ́n wá ṣe graduation fún wọn nìkan. Ah, ìyẹn náà wà òkè after 10 years, pé títorí pé ìyá tó ní ò lè tẹ̀lé ẹ lọ sí school, because ó sọ yí pé torí ò lóbìí tó lè tẹ̀lé ẹ lọ ṣe graduation. Má gbọ́ àwọn excuses tó sọ. Ó ní pé torí pé kò sí òbí tó lè tẹ̀lé ẹ lọ ṣe graduation yẹn, kò sẹ́ni tó máa tẹ̀lé ẹ níjọ́ yẹn, torí pé àwọn ẹlòmíì, ìyá wọn máa dúró báyìí, bàbá wọn máa dúró báyìí, but ìwọ ò lẹ́nì kankan tó lè dúró. Torí ẹ̀ ló ṣe wò pé o máa padà wá ni, o wá lè ṣe graduation yẹn. Ìyẹn ló wá fi kúrò ní school. O ṣe graduation tó fi kúrò ní school, o wá padà lọ after 10 years tó ti ṣiṣẹ́, tó ti lówó, o wá ṣẹ̀ṣẹ̀ wá padà lọ. Àbí wọ́n wá mú graduation yẹn, wọ́n wá ṣe fún wọn nìkan. Graduation yẹn fọ́ ni ìwọ Ọlọ́run bá ń gbọ́. Mo máa wá, ó máa wà nínú àwọn fóònù mi tí máa ń store gbogbo nǹkan ẹ sí. Ó máa wà ńbẹ̀, ó máa wà ńbẹ̀, because mi plan fún ìwọ nìkan ló wá ṣe graduation yẹn fún wọn. Amẹ̀bọ Gist, ó bá gbé àṣírí yẹn síta. Ó ní àṣírí kan tó wà nínú graduation yẹn, ó ti yẹ támẹ̀bọ Gist tó fi san gbogbo àwọn. Ìwọ náà ló fọwọ́ ara ẹ upload ẹ̀ sórí social media. Ìgbà támẹ̀bọ Gist wá circulate ibi tí àṣírí ẹ ti tú, ó ti yẹ mo wá béèrè lọ́wọ́ ẹ pé ṣó ò rí àwọn yẹn ni? Ṣó ò rí àwọn kíní yẹn bí ẹ nínú gan? Ó gbé wọn ṣépè, ó gbé wọn ṣépè, ó gbé wọn ṣépè gidi. Kí dẹ̀ ló ń béèrè lọ́wọ́ ẹ? Wọ́n ní pé ó gbé certificate Rótìmí jáde, ibi tí Rótìmí ti ní graduation. Nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ nìyẹn, pé kó fi certificate Rótìmí síta fún wa, pé a fẹ́ rí graduation Rótìmí. A fẹ́ rí graduation Rótìmí. Òun ló béèrè lọ́wọ́ ẹ o, bọ̀ nǹkan míì ló ṣe bọ́ a rí graduation Rótìmí ni wọ́n béèrè lọ́wọ́ ẹ lórí social media. Má gbàgbé o, tí tiẹ̀ ló wá gbé síta. Ó wá ní pé after 10 years, nígbà tí kí lorúkọ gist, Amẹ̀bọ Gist, nígbà tó cast ẹ, ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń ṣàlàyé. Àjẹ́bẹ̀ o ò ní ṣàlàyé fáwọn èèyàn pé after 10 years, because o kúrò ní school yẹn láì graduate. Nǹkan tó sọ níjà ènìyàn, ó ní o kúrò ní school yẹn láì graduate, ó wá ṣẹ̀ṣẹ̀ padà lọ síbẹ̀ after 10 years, ó wá padà lọ ṣe graduation ní after 10 years. Is that not what you said? That was what you said. Ó dùn mí gan tí mo ṣe rí kinní yẹn, because kò ń ṣe àwọn fóònù tí máa ń mú dání yẹn ló wà. Kò sí nínú àwọn fóònù yẹn rárá, kò sí nínú àwọn fóònù yẹn rárá. Mo ti wò ó wò, ẹ rí i pé mo kàn ń wò ó wò ó wò ó ni, kò sí níbẹ̀. So kò sí nǹkan tí màá ṣe. Ìwọ nìkan wọ́n wá rí comma nínú ẹ̀. Comma yẹn ò dáa. Comma yẹn ni mo fẹ́ fi wọ̀nyí. Ah, ó dùn mí tí mo rí. Ẹ rí comma yẹn pé eléyìí is a fake graduation. Rótìmí ló kọ́ṣẹ́ ni o, ó fìyà jẹ Rótìmí. Wọ́n ní tí Rótìmí bá débi iṣẹ́ bá, ó máa máa ké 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 ni. Wọ́n ló máa máa sunkún ní Tẹ́jú Oṣó. Ẹnu ara ẹ̀ ló fi sọ lórí social media yìí pé nígbà tí wọ́n máa sọ school tí Rótìmí máa gbọ́ ọ, tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ìwọ ló bí Rótìmí, ó ní ìgbà tó máa mú owó school tó yẹ kí Rótìmí lọ, ó ní pé ìgbà tí ó máa rí owó yẹn báyìí, ah, ó gbé gbádùn owó yìí ló máa fi gbé kọ́mọ lọ sí school. Ó yá lọ mú sí ẹnu ìkọ́ṣẹ́ pé kó máa lọ kọ́ hairdresser. Ó yá lọ mú sí ẹnu ìkọ́ṣẹ́ ní kí lorúkọ bíbá ní màá rántí later. Ó yá mú lọ sí ẹnu ìkọ́ṣẹ́ ní Tẹ́jú Oṣó. Ó yá mú owó yẹn, ó yá lọ fi ralẹ̀. Ó yá lè san owó school yẹn. Ó yá sọ fún ọmọ yẹn pé tó bá ti lówó títí ẹ̀, kó lọ sí school yẹn by herself. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn ni? Ìgbà tí Ìyábọ̀ Òjó ó dẹ̀ gbowó títí ẹ̀, ó rí school táwọn ọmọ Ìyábọ̀ Òjó lọ ni.
Ìyábọ̀ Òjó dẹ̀ gbowó títí ẹ̀, ó dẹ̀ fi rán ọmọ ẹ̀ lọ sí school. Ayé ọmọ ẹ̀ dẹ̀ nítumọ̀. Ayé àwọn ọmọ Ìyábọ̀ Òjó wá nítumọ̀, ó wá ń jowó ẹ̀. Lizzy, orí ìgbésí ayé ẹ̀, ìwọ fowó tí ẹ ra ilẹ̀, abó fi ra ilẹ̀, ó ní ilẹ̀ yẹn ló jẹ́ kó débi tó délé ní. Àbí ilẹ̀ yẹn kọ́ ló jẹ́ kó débi tó délé ní? Ilẹ̀ yẹn jẹ́ kó débi tó délé ní. Kí ló ṣẹlẹ̀ sí Rótìmí? Single mother, kò sọ́kọ. Because ọkùnrin olófẹ́ fẹ́ kálíbà Rótìmí, Rótìmí tí ó kàwé. Ó máa pọ̀, ó máa tí Rótìmí bá sọ̀rọ̀ wípé èdè ló máa ń jáde lẹ́nu ẹ̀. Èdè tó bá sọ̀rọ̀, èdè ló máa ń jáde lẹ́nu ẹ̀. Sọkùnrin ló fẹ́ fẹ́ caliber wo ló fẹ́ tẹ̀lé? Ṣé òun lè rí caliber wo ọkọ tí Priscilla fẹ́ ní? No. Ó mọ̀ pé the more ẹ kò máa rò bí education is a scam. Education is not a scam o. Let me tell you one thing. Tó o bá lọ sí school, ó ní àwọn ibì kan tó o lè jẹ̀ sí. Ó ti yẹn sìn. Ó láwọn ibì kan tó o lè jẹ̀ sí. Ṣé o mọ̀ pé kò possible ẹni tó kàwé, tó lọ sí school, kó déédéé lọ sí ọjà, kó lọ fẹ́ ọmọ tó ń tata lórí ibi tó ti ń tata? Ṣé o mọ̀ pé kò possible? Kò possible fún doctor kó wọnú ọjà lọ, kó sọ pé aláta yẹn lòun fẹ́ fẹ́, lòun fẹ́ fi ṣe aya. Kò possible because ó máa kọ́kọ́ wọ caliber rẹ̀, ó máa wọnú family ẹ̀. Ṣé ọmọdé befitting my family? Ó ti yé yẹn sìn. Ṣó ti rí? Ṣó ti rí tó bá tí Priscilla bá sọ̀rọ̀, ṣé Rótìmí ọmọ ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀? Tó má jowó ẹ̀, ó ti jẹ́ kí ìgbésí ayé ọmọ yẹn wọ́ látilẹ̀. Nítorí ẹ̀ la ṣe máa ń sọ fún yẹn ní òbí pé kí ló wúkọ ẹ̀, education is not a scam. Education is not a scam. Education is not a scam. Kò kí ń ṣe scam. Education kì í ṣe scam. Don't let anybody fool you. Don't let anybody deceive you. Education is very, very important in life. I'm telling you. Ó máa dé ibòmíì lásán. Kíní máa gbé ẹni, sùúrùtù máa gbé ẹ, sọ̀rọ̀ máa mú ẹ. Wàá mọ̀ pé àwọn eléyìí wọ́n wà educated. They are all educated. Ṣé ọmọ tó rán lọ sílé ìwé, báwo ló ṣe fẹ́ wá ábídí fìdígbì? Àwọn bíi títí ẹ̀, àwọn bíi títí ẹ̀ ló máa tẹ̀lé. Òye ya ẹ̀. Àwọn èèyàn bíi títí ẹ̀ òun ló máa tẹ̀lé. Kò ní lè tẹ̀lé èèyàn bíi Priscilla torí kò ní sẹ́nì kankan tó máa fẹ́ fẹ́. You don't understand? Àwọn bíi èèyàn bíi Rótìmí, òun ni Rótìmí máa tẹ̀lé. Kò lè tẹ̀lé wá àwọn èèyàn tí Rótìmí bá lọ sí school, wà láìsàláì ó àwọn standards àwọn tó jọ lọ sí school ló máa bá ṣọ̀rẹ́. That is the reason why education is not a scam. Ó ti yẹ, it's not a scam. Ó pé pọ̀nmọ́ lèmi ń tà. Ó ti yẹ ń sìn, pọ̀nmọ́ ni èmi ń tà. Òye ya, education is not a scam o. Try láti jẹ́ kí ọmọ ẹ kàwé, má jowó ẹ̀. Àwọn kọ́ ló bà tiẹ̀ jẹ́. Ó ti yẹ ń sìn, àwọn kọ́ ló bà tiẹ̀ jẹ́. Àwọn kọ́ ló bà tiẹ̀ jẹ́. You don't get it. Àwọn tó rò bí àwọn ló bà tiẹ̀ jẹ́, àwọn kọ́ ló bà tiẹ̀ jẹ́. Ó ti yẹ. So wàá máa fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ lọ ní Lizzy. You have not seen nothing yet o. Ò tí ì rí nǹkan kan o. Ò tí ì rí nothing. Ó ti yé ya. Ò tí ì rí nǹkan kan because ìkànnì ẹ̀. Ó ti rò bóyá bó o ṣe sọ̀rọ̀ yẹn, bó o ṣe sọ̀rọ̀ pé Ìyábọ̀ owó tó ṣe gbé babaláwo wá ọbẹ̀ bí ẹjọ́ kejì Ìyábọ̀ ò ní jí. Wàláì, I would like lady yẹn. Ọlọ́run wa ń gan. Ó tún bọ́ síta, ó tún jẹ́ kí gbogbo ayé rí skin ẹ̀. Ó yẹ, ó tún jẹ́ kí gbogbo ayé rí skin ẹ̀. Lizzy, ó lè lé Ìyábọ̀ bá Ọlọ́run. Wàá máa lé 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 ò ní bá. Lizzy, ó lè lé Ìyábọ̀ Òjó, ò ní lè bá. Wàá nàgà títí títí tí ọwọ́ ẹ máa ká. Ò ní lè bá. I'm telling you. Kò yé yà. Inú stagnation tó wà yẹn, òun ló máa wà títí láéláé. Lizzy Anjorin, inú stagnation tó wà, inú ibẹ̀ ló máa wà títí láéláé because you are a mugun, mugun yẹn, mugun gidi ni ẹ. Ó ti yẹ, ó ti feel pé Ìyábọ̀ Òjó wà lára àwọn tó ń ṣe ẹ́. Nǹkan tó feel nìyẹn o. Ó dẹ̀ mọ̀ pé ọwọ́ ara ẹ báyìí ló fi balẹ̀ ayé ẹ̀yẹ jẹ́ nígbà tí ọkọ gidi wà ń ta. Ọkọ gidi, ó wá wò pé ọkọ yóò ní mọ́ínmọ́ín, ọkọ yóò ní mọ́ínmọ́ín, òun ló lórí burúkú ẹ máa lọ fi ṣaya. Ìwọ ló tún wá ṣe wedding fún. Kò tí ì yé ya ẹ̀sìn. Ìwọ ló tún wá ṣe wedding fún. Ó gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ ni. Tí wàá hun Ìyábọ̀ Òjó láti fẹ́ ọkọ, láti fẹ́ ọkọ tipẹ́tipẹ́ náà, no be today. Kò tí ì yẹ. Àwọn single mother kan wà tó jẹ́ pé tó má ti fẹ́ ọkọ ẹyẹ kan, tán dẹ̀ ti bí ọmọ, àwọn ọmọ wọn lọ́kọ wọn. Nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe nìyẹn.
Kò yẹ àwọn single mother kan wà pé tó máa ti fi ọkọ ẹyọ kan, wọn ò like kan máa bímọ síbí bímọ síbí, because ó kàwé. Ó ti yẹ, ó ti rẹ́yìn sí ó pé kò bí elé, kò bí elé, kò bí elé. Ṣùgbọ́n gbà tó máa yàn Lizzy pé tipátipá o, mo fẹ́ fọ́kọ o, tipátipá o, mo fẹ́ fọ́kọ o. Ìgbà tó máa yàn, kí ló lórí burúkú ẹ̀ yàn? Kí ló yàn? Òṣì àti òfò, òṣì àti òfò, òun ló lórí burúkú ẹ̀ yàn. Ó wá lọ yọ owó làtí, irú làtí táyé ẹ̀ ti ṣá málámálá, làtí táyé ẹ̀ ti ṣá málámálá, làtí tí ò rí jájẹ, làtí tí ò lè rọmọ lọ sílé ìwé, tó jẹ́ pé ìgbà tí làtí pàdé ẹ ló ṣẹ̀ṣẹ̀ fún àwọn ọmọ ẹ̀ lówó oúnjẹ. Kò ní bá mi bẹ́ iṣọ́ fún ẹ Lizzy. Òfò ló máa ṣe, ó máa ṣòfò ní òfò ni. Ìwé yẹn ló fẹ́ máa fi wé Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó tó jẹ́ yí pé inú ọlá ló ti ń ṣayọ̀. Àwọn ẹbí tó bí, àwọn olóríire nìyá tó bí Ìyábọ̀ Òjó, àwọn ìyá tó bí Ìyábọ̀ Òjó, olóríire làwọn family ẹ̀. Lizzy, ẹ má worry, mo ti ṣá sí block. Lizzy ni òun ló ní account yẹn, Lizzy ló ní fake profile yẹn. Ó gbọ́dọ̀ wá sórí péjì yìí torí màá fún iye ẹ ní bájì náà tó òye ìyá, màá ti bọ̀ ìyá ẹ níkùn. Òye ìyá, wá wá sórí péjì mi. Ó born your monkey, ó wà ní wá sórí wá ló fake profile wá sórí péjì mi yẹn di dandan. Òye ìyá ẹ, ìwọ ló ní àwọn fake profile yẹn. Òye fake profile yẹn, mo ti fún ní blocking lórí two pages, ti ṣá sí blocking. Òye ìyá, ìwọ aláyé bàjẹ́. Orí Ìyábọ̀ bó ṣe set ni. Ṣé ìyá ẹ set bẹ́ẹ̀? No. Ṣé ìyá ẹ set bẹ́ẹ̀? Ìyá ò set bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó ní picture ìyá ẹ nínú ilé. Lizzy, fi picture ìyá ẹ hàn wá nínú lórí Facebook. Fi picture ìyá ẹ hàn wá. Olórí burúkú ẹ, ìyá ẹ ṣe ọmọ ọ̀dọ̀ kú ni. Ṣé a gbọ́ nínú ìwé ìtàn pé Ìyábọ̀ Òjó fi ìyá ẹ ṣe ọmọ ọ̀dọ̀? A gbọ́ nínú ìwé ìtàn pé wèrè nìyá tó bí Ìyábọ̀? A gbọ́ nínú ìwé ìtàn. Ṣùgbọ́n a gbọ́ nínú ìwé ìtàn, Lizzy, pé ìyá ẹ ń gbé nínú ilé àbẹ̀wò, ilé àbẹ̀wò, ilé alapa, ilé alapa. Ìyá ẹ̀ ń gbé nínú uncompleted building. Lizzy, ìyá ẹ̀ ló ń fọ ẹsẹ̀. A gbọ́ nínú ìtàn rẹ̀ pé ìyá tó bí Ìyábọ̀ Òjó lọ fọ ẹsẹ̀. Ìyá ẹ̀ máa ń fọ ẹsẹ̀ kiri. Ìyá ẹ̀ suffer. Ìyá ẹ̀ ò lè gba ilé ₦1,000 per month. Ibi tí ayé ìyá jẹ ìyá ẹ̀ kú dé. Ìwọ gangan fún ààrẹ ò mọ bàbá tó bí ẹ, Lizzy. Ibi tí ìyá jẹ kú dé, ìyá ẹ̀ máa lọ ń fọ ẹsẹ̀ ní. Ó ti yé ìyá. Ìyá ẹ̀ máa ń pè ẹ wá fọ ẹsẹ̀ o. Àìmọye fẹ ìyá ẹ̀ fọ ẹsẹ̀ títí tí ó tòṣì náà ni, ó tòṣì níyà ẹ̀. Lizzy, ó tòṣì níyà ẹ̀. Ìyá ẹ̀ fọ ẹsẹ̀ títí ó tòṣì nínú ayé ni. Ó ti ìgbésí ayé ẹ̀, ìgbésí ayé ẹ̀ wá bàjẹ́. Wà ní Priscilla ní Priscilla kẹ̀kẹ́ kí ní ká Ìyábọ̀ Òjó ní Ìyábọ̀ Òjó ló jẹ́ káyé òun bàjẹ́. Ìyábọ̀ Òjó kọ́ ló jẹ́ káyé ẹ̀ bàjẹ́. Ayé ìyá ẹ̀ ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ayé ìyá ẹ̀ ti bàjẹ́ tipẹ́tipẹ́, Lizzy. Ayé ìyá ẹ̀ ti bàjẹ́ láti kékeré láyé ìyá ẹ̀ ti bàjẹ́. Ayé ìyá ẹ̀, because ó fẹ́ máa ṣe bíi pé máa gbọ́ ohun tọ́wọ́ mi ò tó, yálà ìyá ẹ̀ lọ fi gàngàn fa. Òye ìyá ẹ̀, ohun tí ọwọ́ ẹ̀ ò tó, ìyálà ìyá ẹ̀ níbi tó wà, ó lọ fi gàngàn fa. Òun láyé ìyá ẹ̀ ṣe bàjẹ́. Ohun tí ọwọ́ ìyá ò tó, ìyálà ìyá ẹ̀ ó lọ fi gàngàn fa. Ìtorí ẹ̀ láyé ìyá ẹ̀ ṣe bàjẹ́. Ṣé ó kàn wá ń bẹ̀ ìgbà tí o rí ọkọ lọ́kọ́, ó ti yẹn sìn, ó wo ṣoṣo pé yẹn lọ fẹ́ widow, àwọn ẹni tí ìyá àti ìyá ìyàwó wọn ti kú, yẹn lọ fẹ́ arúgbó kùjẹ́kùjẹ́ pé kò sẹ́ni tó lè fẹ́. O ò lè fi owó ẹ̀ ra ọkọ ọmọdé, kò lè fẹ́ ẹ. Àwọn ọkùnrin ló máa ń pè Ìyábọ̀ by herself. Àwọn ọkùnrin máa ń tòsí Ìyábọ̀ Òjó ni by herself. Lizzy, ọkùnrin mélòó ló tòsí ẹ? Nobody. Ìwọ ló ló ń gbé fún ìyá bàbá ṣẹ̀fẹ̀, bàbá ṣẹ̀fẹ̀. Wọ́n tún reject ẹ̀. Desmond reject òbò ẹ̀ ni, ó lé ẹ dànù. Máàní tí mo sọ pé ó ní gbogbo estate ní Lẹ́kí, ó reject òbò ẹ, ó lé ẹ sọnù torí pé olórí burúkú ni ẹ. Kò sẹ́ni tó wọnú òbò ẹ tí ò padà di àdó tòṣì. Ó máa di òtòṣì ni. Bí láti di òtòṣì lẹ́yìn, òtòṣì ni láti òtòṣì ayérayé. Òtòṣì yẹn ló fi tiẹ̀, òtòṣì yẹn ló ṣe lọ gbé láti sílé torí pé o mọ̀ pé òtòṣì ni láti. Láti tó yẹ pé 50 years old, nígbà tí láti pé 50 ló sọ fún wa pé òun kọ́lé. Àti láti pé 50 years, báwo ló ṣe ní bílíọ̀ Priscilla? Priscilla tó ti wọ́ndẹ́lì tó ra lé ní Lẹ́kí, kí Priscilla tó ní boyfriend, ó ti ra mọ́tò méjì, brand new car. Ọmọ yẹn máa ń já mọ́tò méjì by herself. Kò yé ìyá ẹ̀. Kí Priscilla tó fọkọ, brand new car. Ó dẹ̀ pé Benz kan ló kọ́kọ́ lò nígbà tó máa kọ́kọ́ lo mọ́tò ẹ̀ mi ò mọ̀. Lizzy, ní èjì tí Priscilla ló wà, ó lè lówó ayé tí Priscilla lò. Lizzy, tó bá tún ní ayé wá, generation tó kàn mọ́ ẹ, fourth generation tó kàn mọ́ ẹ, wọn ò lè lo life tí Priscilla lò gangan ní èjì tó wà. Yéyà ẹ, gbogbo bí tí Priscilla máa ń travel lọ nígbà tó wà ní èjì Priscilla, ẹsẹ̀ ló máa lọ́ fọ̀ ní Mile 12.
Lizzy, ó máa lọ ń bá wọn fọ ẹsẹ̀ ní Mile 12 ni. Tí Ìyábọ̀ Òjó bá kó owó tó yẹ kó fi rán ọmọ ẹ̀ lọ sí school, tó bá lọ fi ra ilẹ̀, ó ṣeé ṣe lẹ́nìí kí Ìyábọ̀ Òjó náà máa lọ fọ ẹsẹ̀ ní Mile 12. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó wò pé ọlá òun lòun fẹ́ dù. Kò yé ìyá ẹ̀. Ó mọ ìdòrí tí oríta ṣe máa ń ṣiṣẹ́ kọ́ ọmọ lè ka ìwé, ọ̀la wa là ń dù. Torí pé Ìyábọ̀ Òjó ti predict ẹ̀ pé ah, tí bá lọ kó owó yìí lórí business, ah, tí business yẹn bá fọ́, ah, ayé àwọn ọmọ ilé ìṣàmálámálá o, jẹ́ kán lọ sí school, better school, torí pé school ò lè fall. By the time táwọn ọmọ yẹn bá ṣe tán, ayé Ìyábọ̀ àwọn máa ta sánsán bí ayé Ìyábọ̀ ṣe ń ta sánsán lẹ́nìí, tí àwọn ọmọ ẹ̀ ń gbówó fún bó ṣe wù ú, tó ń ṣọlá nínú ọlá, tó ń yọ ayọ̀ nínú ayọ̀. Lizzy, òun ló jẹ́ lọ́sẹ̀ àti gbọ́bi tí Rótìmí tó ti kí ẹ rí, kò jáde rí kó sọ pé "Happy Mother's Day." Rótìmí ò ṣèwú ẹ̀ kó tiẹ̀ fún ẹ ní flower, kò ṣe rí pé jọ Mother's Day, òun mọ iye tí Priscilla fún yẹ ẹ̀, òrádùn owó tó gbé fún yẹ. Ìdè pẹ́yìn àfúnyàfún. Ó ṣàfẹ́ lo life Ìyábọ̀ Òjó, but ó ti bá tiẹ̀ jẹ́ láti kékeré. Ẹni tó bẹ́ẹ̀ fa táìtì mi orí aṣọ máa ń jábọ́ lára mi. Ṣé kò yẹ? Ó ti bá ti ayé ẹ jẹ́ láti kékeré. Ó lè dàbí Ìyábọ̀ Òjó, kò possible, impossible continuity. Aláyé awáyé má ṣe rere, olùṣèyàn. Ó ti balẹ̀ ayé ẹ jẹ́. Téèyàn bá dẹ̀ ti wà tó bá balẹ̀ ayé ẹ jẹ́, tó rántí ọ̀la, tó bá di future wo, ó máa jẹ kinní kan tó ń pè ní pákí. Òun láyé ẹ ṣe bàjẹ́ lẹ́nu. Lizzy, ó lè jọ Ìyábọ̀ Òjó, possible. Ó gbọ́ àwọn òwe táwọn Yorùbá máa ń sọ, wọ́n ní òbí tó bá jìyà lórí ọmọ, ah, Ìyábọ̀ Òjó, wàá jẹun ọmọ pẹ́. Ẹni tó bá ní kó má jẹun ọmọ, ilẹ̀ alanu á gbé wọn mì. Bẹ́ẹ̀ ni, torí Ìyábọ̀ Òjó, ó ti sọ́fà lórí ọmọ nínú ọ̀hún, nínú òjò, níjọ́ tó máa pọ ebi mọ́nú, tó ò ní jẹun sùn, tó máa ní, ah, oúnjẹ tó kù lélẹ́yìí, jẹ́ káwọn ọmọ mi jẹ, jẹ́ kí n mọ mi sùn. Táwọn ọmọ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Mommy, are you not eating?" Tó máa ní, "Eat first, I will go and eat my own later." Wo, ó máa jẹun ọmọ pẹ́ ni, kò ní kan lẹ́nu. Olórí burúkú kan wá sọ pé òun fẹ́ gbé bàbá lábúlé kan. Bàbá lábúlé yẹn, gbogbo yín máa wọlé bí àrà àrà sán pa yín ni lágbára ẹ̀jẹ̀ Jésù. Kò sí abiyamọ náà tó máa jẹ̀yà lórí ọmọ, kò yé ẹni. Abiyamọ gidi tí oúnjẹ kékeré bá wà, ó máa gbé fún àwọn ọmọ ẹ̀ ní pé káwọn ọmọ òun jẹun, pé kóun lọ. Àwọn ọmọ máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, mommy, are you not eating? Go and eat your own food." A máa sọ fún àwọn ọmọ ẹ̀ pé, "Ah, when you finish, I will eat my own. I'm still busy now." Kò dẹ̀ sí nǹkan kan tí ìyá máa jẹ, because ó fẹ́ make sure yìí pé ó ti ẹ̀yìn sí pé àwọn ọmọ òun wà òkè. Ṣé wàá bí ọmọ yóò wá ní jẹun wọn? Ìwọ àwọn ni Ìyábọ̀ Òjó tó fi owó raṣọ, tó fi owó raṣọ sọ́rùn pé káyé lè rí mi pé mo fine, pé mo ti arrive. Olórí ibú tí yóò sáré lọ ra mọ́tò pé owó tọ́mọ òun fẹ́ fi wọ school, òun fi lọ ra mọ́tò torí pé káyé lè rí òun, because Ìyábọ̀ mọ̀ pé òun máa wa mọ́tò tó bá yá. Àsìkò tó yẹ, àsìkò yẹn wá yẹ Ìyábọ̀. Olórí burúkú ẹ̀ wá sọ pé ògbé bàbá, ikú ló máa pa Lizzy, òfò máa ṣe yá, ikú máa pa ẹ́, telling you, because ìpínlẹ̀ ìṣẹ̀ oore òun ló máa bá tiẹ̀ jẹ́, because ìkànnì ẹ̀. Kò sí ẹni tó gba ọdún ẹ kọjá tó ò ṣe ibi sí i. Ibi yẹn ló ń ká ẹ. Tó bá ti pẹ́ téèyàn ti ń ṣe, ẹ má ṣe bí o. Ẹ̀yin èèyàn tó ń wò wá, ẹ̀yin alálùbáríkẹ́ ènìyàn tó ń wò wá lórí Facebook yìí, don't do evil. Leave them to God Almighty. Don't do evil to anyone. Please leave it to God. Let God Almighty, let it step in. Don't do any evil. Ìyábọ̀ Òjó lẹ́ni tẹ́ ń fi ọlá ìtọrọ, tó bá ti gbé àwọn ọmọ ọkọ, àwọn ọmọ ọlọ́mọ kan tó ti wọ́ wọn sábẹ́, tó ti ṣe ibi sí, ó ṣe ń ṣe kíbi kan lẹ́ni orí èyí sí, ó ṣe ń ṣe kó má yẹ bó ṣe ń yẹ yìí. Òun ló ṣe máa ń sọ fún yín pé má ṣe ibi, because ibi tó ṣe yóò máa dóde ẹ lọ́jọ́ iwájú ni. Time tó wò ó fẹ́ máa gbádùn yẹn, ah, no, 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 ibi yẹn ò ní fún ẹ láyè. Ó ṣe ń ṣe kí àìsàn máa gbé ẹ dè. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Lizzy sí ìjọ gbádùn, kò lè gbádùn. Àkókò tó rò wọ́n máa gbádùn oko, oko olóko tó lọ jágbà, àjọkó gbà. Lizzy Anjorin, àjọkó gbà, ajá oko gbà, oko olóko tó lọ jágbà tó rò bí o máa gbádùn oko yẹn. Kí ló ṣẹlẹ̀ at the end of the day? Ṣó gbádùn oko yẹn ni? Ó oko yẹn gbádùn náà. Inú àárẹ̀ lọ lórí burúkú ẹ wà, inú ariwo olórí burúkú wá wà nínú ariwo olóṣì àṣà ilẹ̀ olórí ibú aláyé bàjẹ́, ayé ẹ wá bàjẹ́, wá ṣá málámálá, ayé ẹ wá bàjẹ́, ìgbésí ayé ẹ ò gbádùn oko yẹn, orí ìgbésí ayé ẹ. Àríkẹ́ ló wá ń bẹ dókó yẹn back to back. Àríkẹ́ wá ń gbádùn oko yẹn, oko tó jìyà lé lórí, oko tó jágbà lọ́wọ́ Fọlá. Àríkẹ́ ló wá ń gbádùn ẹ̀, ìgbésí ayé ẹ.
Àti àwọn sórí kodé tó wà ń tatí láti máa lọ fokódó. Ó gbádùn okó yẹn látàwọ̀ dalẹ̀. Torí o lè ṣe show 10 lójúmọ́. Wàá wà lórí show fún odindi 5 hours. Ó mọ̀ ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ ti bàjẹ́, Lizzy. Jọ tó ti rí àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀yẹn. Ìjọ́kíjọ́ tó bá ti sọ pé àwọn ń lọ, bá mi fi wọ́n sẹ́wọ̀n. Torí ẹ máa ma fi ọwọ́ ara yín ṣe ara yín ni, Lizzy. I'm telling you. Inú èmi dẹ̀ máa ma dùn bíbà. Kò yé ya yín. Ẹ máa ma fi ọwọ́ ara yín ṣe ara yín ni. Next time, wàá wò round Dubai, wàá wò round Dubai kí n tó dá sí ọ̀rọ̀ lọ́rọ̀. Kò yé ya. Ẹ máa ma fi ọwọ́ ara yín ṣe ara yín ni. Àwọn tó gbé Lizzy wá sórí social media gangan, mélòó ló gbé? Kò rí wọn bí ìyá alájà rẹ̀. Ṣó lè gbé wọn lọ́lọ́pàá? Kò lè fọlọ́pàá mú anybody wọn. Àwọn tó gbé wá sórí social media gangan, ṣó fún wọn lọ́lọ́pàá? Láíláí. Ṣó fọlọ́pàá mú kankan nínú wọn? No. Ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé ẹ wá gbèjẹ ẹ ní nítorí wọn 1p tán fún yín, ẹ wá gbèjẹ ẹ ní, ẹ̀yin náà ló máa fọlọ́pàá mú. Ẹ fọwọ́ ara yín, ọwọ́ ara yín báyìí lè máa fi ṣera yín. Àwa dẹ̀ máa rẹ́rìn. Kò yé yín sí, because kí ló kàn mí? Kí ló bá tèmi wí? Kí ló kàn mí kan person matter, person wey don mad? Ó ti yé gbèsè ayé yín. Inú àwa máa dùn ní torí pé ogun àsọtẹ́lẹ̀ kò kí n parọ́, because mo mọ ẹni tí Lizzy jẹ́, because ó máa sú ẹ̀, àbí kò ní sú ìyá ẹ ni? Ó máa sú ìyá ẹ pé á ṣé bó ṣe fẹ́ jàkú leléyìí ni, because òun máa sọ pé òun máa jàkú ni. Wọ́n wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé o fẹ́ jàkú ni? Ìjọ tó bá wá sú ẹ tó sọ pé ò ṣe mọ́, ìjọ yẹn láyé ẹ bàjẹ́. Ìjọ tó bá tilẹ̀ ti sọ fún Lizzy pé ò bá ṣe mọ́, ìjọ yẹn ló máa fẹ́ balẹ̀ ayé ẹ jẹ́. A fẹ́ máa fi pólísì alẹ̀ mú ẹ. Ẹni tí ò lè mú, ẹni tó yẹ pé Fọlá bó ṣe wà yẹn kò lè fi pólísì ọjọ́ kan mú, kò lè arrest ẹ, ìwọ ló máa máa lẹ̀ mọ́. Ìwọ tó bá ṣiṣẹ́, tó bá bá tèèyàn jẹ́, á tún wá fi pólísì mú ẹ. Egere ni kà máa dé báyìí ni. Kò ń ṣe Lizzy lẹ́ máa so mọ́. Telling you the truth, be wise. Lizzy ń wá gbogbo ọ̀nà láti níwu caliber. Ẹ̀yin náà ẹ wo owó àwọn caliber tí Ìyábọ̀ ní, ẹ wo owó àwọn èèyàn tó ń bá Ìyábọ̀ Òjó ṣe. Ta lẹ rí mọ́ Lizzy? Àwọn àlùmáńjìrì, àwọn òtòṣì èèyàn, òun lẹ máa rí mọ́ Lizzy. Àwọn personality àgbọ̀ ti kúyọ̀, òun lẹ máa rí mọ́ Lizzy. Ẹ wo gbogbo àwọn èèyàn tó yí Lizzy ká, àwọn àlùmáńjìrì ni, àwọn tó kó lẹ́yìn sábó. Ẹ mọ àwọn àlùmáńjìrì tó wà nínú sábó, àwọn lẹ máa rí mọ́ Lizzy. Ẹ lè rí èèyàn kankan mọ́ Lizzy. Kò sí bí Lizzy ṣe lè ṣe nǹkan rẹ̀ ṣe rí èèyàn gidi kankan mẹ́. Èèyàn rẹ̀ wo ló wà nínú wedding yẹn tó ṣe? Kò sí èèyàn gidi kankan bẹ́ẹ̀. Kò sí èèyàn gidi kankan níbẹ̀. Ṣe rí èèyàn gidi kankan nínú ìgbà tó ṣe wedding, almighty wedding tó sọ pé òun ṣe? Èèyàn gidi wo ló wá síbẹ̀? Almighty oyè tó sọ pé òun ṣe, èèyàn gidi wo ló wá síbẹ̀? Kò sí èèyàn gidi kan tó wà níbẹ̀. Òun ni mọ̀mí ọba ńlá àti ọkọ wọn. That's the only person tó ná dọ́là ń bẹ̀ ǹjọ́ yẹn. Mọ̀mí ọba ńlá, personality abọ́kùtù wọ̀, òun ni mọ̀mí ọba ńlá. Àwọn nìkan ló wá. Gbogbo àwọn personality àwọn àlùmáńjìrì ló kù. Àwọn personality àlùmáńjìrì, àwọn personality àlùmáńjìrì, àwọn ló kù. So ẹ wá sọ pé kó má bínú Ìyábọ̀ Òjó, ó má bínú Ìyábọ̀, ó má bínú Ìyábọ̀ Òjó, ó má jealous ẹ. Who no go jealous the personality sí Ìyábọ̀ ni? Àwọn people tó ní tẹ bá ń gbọ́ nation, òun ni Ìyábọ̀ ń control nation. Àwọn personality ńláńlá tó ná hundred hundred dollar bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò kí n ṣe one one dollar personality àgbọ̀ tí kú yọ, hundred hundred dollar bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ti rí àwọn tó súnmọ́ Lizzy kan ná hundred hundred dollar bẹ́ẹ̀? No. Kí Lizzy sọ pé òun lọ sí party Ìyábọ̀, òun ná 700,000. Ẹjọ́ ṣówó nìyí? Lórí burúkú oníṣẹ́. Iṣẹ́ iṣẹ́ ló mú ẹ àti Ọlọ́run máa jẹ. Iṣẹ́ ló mú ẹ, iṣẹ́ òun ló mú ẹ tó fi sọ yí pé òun lọ sí party Ìyábọ̀ Òjó. Hello, hello, wọn ì tí wá sẹ́ ẹ̀, wọn ì tí dé. Ẹ má worry sẹ́ ẹ̀, wọn ì tí wá. Ẹ jẹ́ ń pè wọ́n náà ní sọ̀rọ̀. Ẹ fẹ́ rà. Ta ni? A ti ń pè wọ́n lọ. Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n pa?
Ìpa. Ah, tún ti lọ. Time ti lọ. Guys, time ti lọ o. Ṣé kò yẹ yín sí? Ojú ọbẹ̀ tẹ̀ Lizzy ṣe o. Ah, Jésù ṣeun o. Jésù ṣeun o. Jésù ṣeun. Má lọ ṣe bullshit o. Ṣé wàá pa? Ẹ bá wa send ẹ by cab, ẹ jọ̀ọ́, ṣé wàá pa? Because a máa ń gba visa ká tó rí fóònù kan yín gbé ni. Yóò tó wá ṣe pé wọ́n sí nọ́mbà kan. Hello ma, ṣé ń gbọ́ mi mà? Ṣé ń gbọ́ mi mà? Mo ní a máa ń gba visa láti lè pè yín ni. Ẹ jọ̀ọ́ mọ̀, ṣọ́ máa gbé wálé ni? Èmi ò bínú. Ṣọ́ máa gbé wálé ni mà? Ẹ jọ̀ọ́, ẹni yẹn ti fẹ́ wo, ẹni yẹn dúró báyìí. Ẹni yẹn dúró síwájú mi báyìí ni Ọlọ́run. Ẹ gbogbo no mẹ́rin, ó jẹ́ mẹ́rin, ó máa jẹ́ mẹ́rin tó kù. Yẹ àti ìtàn gbé wá ní last week. Okay, yẹ ẹyọ kan náà dẹ̀ tún ti délé nìna. Ó yẹ ṣàlàyé, má wọrí, mò ń gẹ̀tì. Bẹ́ẹ̀ ni. So mélòó ló wà lọ́dọ̀ yín sìn? Ah, ok, méjì tàná yẹn wá ń kọ́. Ok, so ẹ máa gbé wá lọ́la ń sìn àbí? Alright. Àmì òní wọ́n yọ, ẹ̀yin lẹ máa send ẹ̀ o. Ṣe mọ̀ pé ó yẹ kẹ́ ẹ gbé wá síbí báyìí? Ẹ bè lọ́wọ́, ó yẹ kán gbé wá síbí báyìí. No, àwọn ló nǹkan tá a jọ sọ nìyẹn, pé wọ́n máa gbé wá síbí ni, wọ́n máa deliver fún mi bí ni. Nǹkan tá a jọ sọ nìyẹn. Alright then. No, yẹn kọ́, ẹ máa jọ gbé wá, mi tún lè wá síbẹ̀ yẹn, but possible yẹ. Ẹ jọ tó bá ti yẹ. Alright then, tó bá ti clear yẹn. Okay, alright then, bye. Ah, mi ò lè mi lọ. So guys, mo fi í sílẹ̀ o, torí èèyàn kan wà bíbá tó rọjú mọ́ mi tó fẹ́ rajà, ọ̀ dẹ̀ lè sọ̀rọ̀. Kí lẹ fẹ́ rà? Kí lẹ fẹ́ rà? Ẹ fẹ́ rajà? Wọ́n làwọn fẹ́ ra, a ní kílìṣì o, wọ́n làwọn fẹ́ ra kílìṣì. Kí lẹ fẹ́ rà? Wọn ò gbọ́ yín. Okay, ìyá ìsìn fi sílẹ̀, customer tí ó lè sọ̀rọ̀, ẹ jẹ́ máa lọ, because customer yìí wọ́n wájà mi, wọ́n wájà mi gidi. Kí n fi kíní ilẹ̀, kí n dá yín lò kí n.
Sàn láàárín ajẹnimú ní pẹ̀kọ̀rọ̀. Ṣùgbọ́n nísìnyí mo wá rí pé kíní yẹn affect mi, because tó bá yẹ mo máa ń store nọ́mbà àwọn èèyàn ni, gbogbo àwọn customer tí mo lose, mi ní lose wọn. So daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ ra irú lọ́wọ́ mi láti Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́, tẹ bá wo program yìí, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí sà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. So mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ bá mi ṣí ètò. Ṣe rí nọ́mbà tó block yẹn, mi ò lè sọ bó ṣe affect mi tó. Tó bá sọ wípé Sátánì gbìyànjú àti gbéyàn ṣubú, òun lọ̀rọ̀ SIM yẹn. But mo dúpẹ́ fún Ọlọ́run wípé kò dà mí, kò dojú tì mí pẹ̀lú ọ̀rọ̀ SIM yẹn. Tó bá jẹ́ wípé mi ò ní Ọlọ́run ni, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ SIM tó block yẹn. Àwọn èèyàn ló dẹ̀ wá di orò tó rò SIM yẹn náà fi ké ẹ. Gbogbo ẹ̀yin onílara bínú ẹni, ẹ̀yin nu Ọlọ́run nu. Èmi ò lọ́ta o, gbogbo èèyàn lọ́rẹ́ tèmi. Ìwọ tó bá wá rí rẹ ní ìrí ọ̀tá Lady K, ìwọ nu Ọlọ́run nu. Gbogbo ẹ̀yin tí mo bá wá ṣẹ̀, ẹ foríjì mi, kẹ́yìn náà bá lè pàdé ìyọ́nú lọ́dọ̀ Ọlọ́run ọba. Ní tèmi, mo mọ̀ pé mi ò ṣẹ̀yàn, ṣùgbọ́n wọ́n ní a kì í rìn kórí kó má mì. So ẹ̀yin tẹ́ bá rí pé Lady K ṣẹ̀yìn, either ẹ jẹ́ speaker, ẹ jẹ́ views àbí bákan, Lady K ṣẹ̀yìn, ẹ foríjì Lady K o. Ọmọ kékeré ni mí, pẹ́pẹ́yẹ ni mí, mi ò lórùn ẹjọ́, mi ò ní ọrùn tó máa ti okùn ẹjọ́ bọ̀. Ẹ foríjì mi. So bó ṣe jẹ́ nìyẹn. Now back to business. Ẹ bá wa ṣí ètò, ẹ subscribe sí YouTube mi. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kò sí tó máa ń jẹ́ kí n repeat ìpolówó mi jù pé torí àwọn nínú people tó máa ń wo program mi lọ. Aṣọ ni mò ń tà. Mo polówó aṣọ kan ní last week, orí olórí má gbé mi ṣubú, àbẹ́ẹ̀rẹ̀ ló dẹ̀ fẹ́ gbé mi ṣubú. Mo polówó aṣọ kan ní last week nígbà tó jà yẹn dé. Ẹ̀yin mummy mi, ẹ surprise mi. Aṣọ ìsìnkú ẹyọ owó kan. This is the last one out of 10 lẹ́nu last week. This is the last one. Ṣé wá rí last one tó wá kù? Colour ẹ̀ máa fine o, colour òun náà máa fine o, colour ẹ̀ máa fine o. Ṣe rí bó ṣe wà yìí? Ó fine tó jẹ́ pé Mo ti wọ̀ fún mo pé lọ́lá rí, which is orange colour tí mo fi polówó. Ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, mo ti display ní white ẹ̀rí, mo ti display ní gold ẹ̀rí, mo display ní lemon and so on and so on. Gbogbo colour colour tí mo display yẹn, tẹ́ bá gbọ́ pé ó ti lọ, gbogbo ẹ̀ ti lọ. So ẹyọ kan táṣọ ìṣẹ́kù lélẹ̀. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, actually mo ṣì máa order because èmi gan kó aṣọ yẹn jèmi náà gbọ́dọ̀ lẹ́yọ̀ kan bẹ̀. Mo sì máa rán àwọn míì. Ọ̀tẹ̀ yìí máa tẹ̀ wá rán wọlé tó mi mọ́ páṣọ yìí máa fine by mi dẹ̀ mọ́ pọ́n máa bò bẹ́ẹ̀. But for now, ẹ̀yin tẹ́ bá ní interest sí, this is the last one. Mi wá tí lè sọ ìgbà tí mi máa dé, ó lè tó 2 months, ó lè tó 4 months, mi lè sọ ìgbà tí mi máa dé ìyẹn bẹ́ẹ̀. So aṣọ àwọn kaftano ti wà lóríṣiríṣi. Mo ti láwọn aṣọ tuntun tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ tún já. Bákan náà, ìró àti bùbá. Gbogbo ẹ̀yin Lady K ṣó onírà àti bùbá, ẹ jẹ́ bá mi share program mi, ẹ jọ̀ọ́, kó lè dọ́dọ̀ àwọn tó máa bá mi rajà. Ojú òní tí ẹ nínú ìkànṣe ayé yín, èkúta oníwọnú gbá ẹ̀yin tí mo bá ṣe. Kódà ẹ̀yin tó ní tìrì, tẹ́ bá wo program yẹn, kọ̀ owó tọ́lọ́ mọ́ mi lára, ẹ kọ̀ owó ti ya sẹ̀lẹ̀ mọ́ mi lára, ẹ bá ṣe ètò, ẹ kọ̀ owó pé ojúkan ẹ̀pà ojúkan èrè, ẹ bá ṣe ètò. Ojú òní tí ẹ nínú ìkànṣe ayé. Àfi sùúrù lọ́wọ́ mi pé máa ṣe program mi ní ṣẹ̀fẹ̀ yẹn kò tí ì ṣẹlẹ̀. Kò sí bí mo ṣe lè bínú wá, máa rẹ́rìn lọ ni. So ẹ wá bá mi ra aṣọ, ẹjọ́, torí ọlọ́ aṣọ ni mò ń tà, aṣọ ni mò ń tà. Ẹ wá bá mi ra aṣọ. Mo láwọn aṣọ tó fine. Àsìkò summer la wà yìí, ó yẹ kẹ́ máa kó ní márùn-ún, mẹ́fà, mẹ́jọ. Ẹ mo dẹ̀ fàsìkò yìí mo fi ṣàdúrà fún àwọn ìyá alálùbáríkà kan tó jọ mí lójú. Aṣọ mẹ́ta, aṣọ mẹ́fà, aṣọ mẹ́rin, ah, lẹ́ẹ̀kan náà. Lágbára Ọlọ́run, ẹ̀ ní wàkísà kẹ́yìn aṣọ. Mo máa sọ fún yín pé tẹ́ bá pè mí, tí má bẹ̀rẹ̀ sí ní mú aṣọ jáde nínú kọ̀rọ̀ yàrá yìí tí mò ń display rẹ̀ fún yín, tẹ́ bá fẹ́ ra ẹyọ̀kan, ẹ máa ra mẹ́ta because gbogbo ẹ máa wọ̀ yín lójú. Kò dẹ̀ sáṣà dànù nínú aṣọ Lady K. That is why tí mo ní wọn grade by grade. Tẹ́ bá fẹ́ aṣọ $20, mo ní $20, mo ní. Tẹ́ bá fẹ́ aṣọ $100, mo ní. Tẹ́ bá fọ́ ní $150, ó wà. Tẹ́ bá fọ́ ní 50, ó wà. Ẹ fọ́ ní 40, ó wà. Ó ní 30, ó wà. Ó ní 70, ó wà. Ó ní $80, ó wà. Mo ti ní wọn ní grade by grade. Bówó bá ṣe mọ lògùn ṣe máa mọ. Ẹ òun lọ̀rọ̀ ọjà mi. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ẹ wá jẹ́ kí n sọ àṣírí ọjà mi fún yín. Tí ẹ bá wọ aṣọ $20 Lady K lọ party, ẹni tẹ́ bá sọ fún ní péye tí mo ra aṣọ yìí ni. Ẹni tẹ́ bá sọ fún, mo rí àwọn tí wọ́n ra, especially this summer period, wọ́n ra aṣọ $20 $20 yẹn, ó pọ̀. Wọ́n pè fún àwọn èèyàn, wọ́n fi ṣe gift summer fún wọn, and they really love it. They were even asking them pé ibo lẹ ti rà, mo fẹ́ rà sí. Ṣe lọ́sàn pé wípé Lady K bá jẹ́ kó mọ̀ pé $20 ní o. Mo ní ẹ má worry, tọ́ba kí lórúkọ wọn kí n lè mọ̀, torí èmi ò ń ṣe báyìí báyìí, iye báyìí máa pariwo ni lọ́dà. Kí lórúkọ wọn làwọn ẹni báyìí báyìí. Mo lókè, mo ti gbọ́, mo dẹ̀ ṣe kí ni, mo bàṣírí wọn. That is me. So ẹ wá bá mi rajà. Ọjà mi wà pa, ọjà mi wà òkè, ọjà mi ṣe kí ni, ọjà mi wà pa. Mo láwọn aṣọ tó fine, lace wà, àǹkárá wà, àdìrẹ wà, damask wà, aṣọ òkè wà, gbogbo ẹ̀ ni mo ní. Àwọn fine fine bùbù, gbogbo ẹ̀ ó wà. Àwọn búbù aláǹkárá, àwọn búbù onírí damask, àwọn búbù oní lace. Gbogbo aṣọ tí mo ní ni mo ní búbù. Tó bá jẹ́ aṣọ òkè tó fi rán búbù gown náà ni, ó wà. Ẹ pè mí, ó wà available. Mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, patronize mi. Ojú òní tì, àwọn ọmọ yóò ní gbégun eléegun, àwọn ọmọ yóò ní ṣìṣe. So yẹn ò jẹ́ bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, tí bá sọ fún yín pé àwọn wig kan náà wà níbí báyìí, like style, like style, like style, mo dẹ̀ tà wọ́n tán. Mi mọ̀ pé mo ti tà wọ́n tán lọ́tọ̀ tìgbà tó fẹ́ rà. Màámi tí wọ́n ra wig lọ́wọ́ mi reset ẹ̀ ní bá wọn mọ bójú ọmọ, because màmá yẹn ti bá mi select pé wig báyìí, wig báyìí mo fẹ́, tí mo ti lówà ó wà. Mi mọ̀ pé mo ti tà wọ́n tán. Ẹyọ kan ni mo rí fún wọn. Wọn ò dẹ̀ ti torí ẹ̀ bínú, wọn tún wá ra oríṣi míì. Gbogbo yín tẹ̀ ń ṣàánú mi, ẹ wò ó, kí má ṣe lanu sọ̀rọ̀. Ọlọ́run tó dá mi wáyé, ẹ ó ti mọ ibi tó máa ti bá mi ṣe fún yín, nítorí pé kí ni, irinṣẹ́ Ọlọ́run ni mí, kì í ṣe Sátánì ló dá mi, Ọlọ́run ni. So ojú òní ti gbogbo yín o. So ẹ wá bá mi rajà. Mo láwọn ọjà, mo láwọn woman hair. Tẹ bá fẹ́ ra wig $50, ó wà. Tẹ bá fẹ́ ra wig $250, mo ní. Tẹ bá fẹ́ ra wig $100, ó wà. Tẹ bá fẹ́ ra wig oní $70, ó wà. Kò sí size price wig. The only thing, mi ní wig $20, mi ní wig $30, mi ní àwọn yẹn, but from 50 upward, if tẹ bá fún ní 40, Tẹ́ bá rà jẹyọ kan lọ, mo sì lè ta fún yín 40. Mo ní tí mo lè ta fún yín ní $40 tẹ́ bá rà jẹyọ kan lọ. So ẹ patronize mi, mo fẹ́ lẹ́dùnmáà ẹ̀bẹ̀ kí ẹ ṣe àwọn wig tẹ́ máa lò tó máa yọ. No, àwọn wig tẹ́ máa lò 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 lò, tẹ́ bá ń gbọ́ pé ẹ̀mí kan ò lo àwọn wig mi gbó, àwọn wig tí mo ní bí ẹ̀mí kan ò lo gbó. Gbogbo ẹ tẹ́ bá fẹ́ràn àwọn oní súnsúnsúnsún tí mo wá ń display, gbogbo ẹ ti lọ. Gbogbo àwọn ní layers layers yẹn, gbogbo ẹ ti lọ. Mi mọ̀ pé mo ti tà wọ́n tán mọ́ bíbá, I don't know. But àwọn wig tó wà ń bíbá yìí again, ah, ẹ gbàgbé bóyá ṣe, they are all beautiful. So bí ti wig ṣe jẹ́ nìyẹn. Yes, diabetes ti dé o, ó dẹ̀ tuntun ti fẹ́ẹ̀ tán. Mo sọ fún yín, ẹ̀yin tí bá máa wo program mi, wípé mo ti kọ phone number àwọn èèyàn sílẹ̀ tí wọ́n ní di diabetes. Bí diabetes ṣe ní báyìí tí mo pọ́n wọn báyìí, wọ́n rà lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n make payment, wọ́n sanwó ni. Àwọn míì tẹ̀ ti sanwó lẹ̀ kó tó dé. So nísìnyí báyìí sí, oògùn diabetes yẹn tuntun ti fẹ́ tán. Mi mọ̀ pé nǹkan tó máa nídìí àwọn tí mo tẹ̀ wípé wọn tẹ̀ níra púpọ̀ gan, ẹlòmíì tún rà fún yàn bẹ́ẹ̀. Ah. So ẹ̀yin tẹ́ bá nídìí oògùn diabetes, ó ti dé báyìí kó tó tán. Ó dà pé bíi nine pack ló kù báyìí, àbí kó má tó bẹ́ẹ̀ gan, mi tẹ̀ lè sọ bọ̀ tó ṣáà ti fẹ́ tán. Mo mọ̀ pé ó ti fẹ́ tán, ó ti fẹ́ tán. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ó wà available. So àwọn ẹ̀ẹ́dẹ́ tí manpower náà ti wà, tí manpower ti wà dáadáa ń sìn, wọ́n ti rú wá, wọ́n ti rú wá, kọ̀ọ̀kan sí manpower kékeré mọ́. Even àwọn tí mo tà lọ́gán, àwọn ẹlòmíì tó fẹ́ ra big size, gbà tí ò sí mọ́, mo ní láti fún wọn ní small size méjì, ó jẹ́ àpapọ̀ odidi. Ẹ̀yin tẹ́ bá rí pé small size méjì mo send sí yín, àpapọ̀ odidi kan nìyẹn. But nísìn odidi ti wá wà báyìí, kò tó wá sí small size mọ́ nígbà tí wọ́n mọ̀ pé ó máa tán. So manpower, gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ láìkókó dáadáa, tẹ́ fẹ́ kó ṣà máa jìyín, kò sí ohun tó fi ń ṣèyàn, ó kò sọ̀yàn dáa. Gbogbo exercise ní ẹ̀yin tẹ́ bá lè lọ sí orí field lọ ṣe exercise, tẹ́ lè jog, tẹ́ lè mug, tẹ́ lè good, tẹ́ lè gbé, ẹ ṣe exercise yín lórí bẹ́ẹ̀dì, ẹ ṣe doggy, ẹ ṣe, ah, ẹ má jẹ́ kí n máa ka style tó ráwọn ọmọ school máa ṣe kí ni wọ́n máa kẹ́kọ̀ọ́ bí program Lady K kọ́ máa kẹ́kọ̀ọ́ doggy style, style lóríṣiríṣi. Ẹ ṣe style lóríṣiríṣi lórí bẹ́ẹ̀dì yẹn, exercise ni. Ẹ mú standing, oríṣiríṣi style ló wà tẹ́ lè ṣe láti fi ṣe exercise. Kí wá làwọn nǹkan tẹ́ lè lò tó máa fi ráyè ṣe exercise fún yín dáadáa? Òun ní manpower. Ṣẹ́rí manpower tẹ́ bá lò, èyí tẹ́ bá níyàwó lé, ẹ lọ kíyàwó landlord yín mọ́lẹ̀. No be today I don dey talk am. Ẹ gbọ́ iṣẹ́ wò, ẹ tún bá wọn ra kọ́kọ́rọ́ mọ́, ẹ̀ sanwó lé mọ́ nìyẹn. Ẹ̀yin tó bá jẹ́ wípé ìyàwó ọ̀gá yín níbi iṣẹ́, mo ti sọ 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 sọ, ẹ kì í mọ́lẹ̀. Tó bá níta ló ní kẹ́ gbọ́ṣẹ́ wò, ẹ sọ pé Lady K ní kò sáìsàn bẹ́ẹ̀, dídó lóko, dídó lóbò. So ẹ wo òun nìyí, ẹ kìyàwó landlord mọ́lẹ̀, ẹ run. Ẹ kìyàwó ọ̀gá mọ́lẹ̀, ẹ run. Ẹ àbúrò tenant yín, ẹ run. Ìyàwó dírẹ́fà yín, ẹ run. Ìyàwó gateman, ẹ run. Rírun ni, rírun ni, kò sí kankan tó fi ń ṣèyàn. Ẹ má obìnrin ni mò ń ṣe, kò sí kankan tó fi ń ṣèyàn. Èèyàn tó bá ti lè rún nǹkan ẹ̀ dáadáa, ẹyẹ bá ń rún, tó bá ń rún oníkálukú yẹn, lajú yín sílẹ̀ kọ́ bá yín rún nǹkan yín kẹ́ wá ní Lady K wọ́n ti gbàyàwó yín. Máa sọ fún, máa fi ń ṣe yẹ̀yẹ́, máa fi ń ṣe ṣó, máa kúrú sí kúrú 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 kúrú. Eléyìí yóò ṣe kúrúkúrú Ìjẹ̀bú o, kúrú sí ni máa fi ń ṣe lórí bí torí ẹ̀ kó má bàa dà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti wọ 80 90, a máa rúgbó takébé òun lélẹ̀. Manpower jẹ́bi idán ẹgbẹ́lura kẹ̀ṣe kí ni kẹ̀kúnná bovap tí jẹ̀díjẹ̀dí ìyẹn kú kékèké yà ó dà pé kékeré méjì tí yẹn náà ṣẹ́kù lélẹ̀. Tẹ bá gbọ́ ìṣègò ìṣègò, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra jẹ̀díjẹ̀dí àti manpower àti diabetes, ẹ tètè, kékèké méjì tó ṣẹ́kù lélẹ̀. Jésù Olúwa wa, àmín. But ti manpower ìyẹn ti wà dáadáa ń sìn, ó ti wà dáadáa. Mo sọ fún yín lè ló lè dọ̀la kí ló ti tán. Tó bá ti kó tán, ti kó tán nìyẹn. Pálí ńlá kan ló tún ti wà ń bí. Ṣe diabetes kò pọ̀ mọ́, ó ti fẹ́ tán. Mi ò ní parọ́ fún yín. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago kí n tètè bá yín send ẹ̀. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Now, ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra jewelries, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀ ní sórí burúkú, ẹ bá mi rajà. Mo láwọn fine fine jewelries, àwọn jewelries tó wọ, jewelries tó wọjú, tó fine, tó mú yes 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 dáadáa. Bákan náà dẹ̀ ni mo tún wá ní àwọn purse tó fine, àwọn mo tò jọ síbẹ̀ yẹn tó fine dáadáa. Space gan ò jẹ́ kí n lè kó ọjà púpọ̀ wọlé mọ́. Mo kàn rà dẹ̀ kó wọlé díẹ̀díẹ̀ because there is no space. Tábà ti ta díẹ̀, àtúnkó díẹ̀ wọlé padà, bá ṣe ṣe sí nìyẹn. So ẹ̀yin tẹ́ bá need àwọn purse. Now back to spiritual items. Gbogbo ẹ̀yin tẹ́ ní one or two things tẹ́ ń dojúkọ, èmi ò bá wọn tọ̀yàn. Ogun láyé yìí kò ṣeé dúró wò. Ogun láyé kò ṣeé dúró wò. Ẹ gbọ́, tàfà máa ní dira, pásítọ̀ máa ní dira, oníṣẹ̀ṣe máa ní dira.
Kì í ṣe pé wọ́n ní kẹ́ dira kẹ́ lọ fèsì ogun Fúlàní. Àwọn ogun kan wà, ó ju ogun Boko Haram lọ. Àwọn ogun kan wà, ó ju ogun Israel àti ti Pakistan lọ. Àwọn ogun kan wà, ó ju ti Korea, ó ju ti Russia àti Ukraine lọ. Àwọn ogun téèyàn ò fojú rí, téèyàn kọ́ lè máa ríṣẹ́ láàgọ́ ara èèyàn tó máa ṣe kí tó máa ṣe fàájì. Bóun sì ṣe ṣe fàájì yẹn, ìnira ní òmò kó bá yéèyàn, bíi kó máa kórìíra ẹ, kó máa lé ẹ níbi iṣẹ́, kó máa pọ̀ṣù nǹkan, kó máa tó ẹ lọ́wọ́, kó máa ṣiṣẹ́, kó máa lákòjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi ogun. Àwọn nǹkan tẹ́ wá lè lò láti dáwọ́ ibi wọ̀nyí dúró, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Jésù lọ́ba, Jésù ló máa bá yín ṣe, not me. Akọ̀fínrán mi ni, akọ̀fínrán mi. Mo rántí àwọn nǹkan táwọn èèyàn máa ń sọ fún mi pé, "Ah, ẹ má jẹ́ sórí social media àbí kí n sọ." Wọ́n ní Lady K òṣòro fojú di. Èmi kọ́, Ọlọ́run ni o. Mi ò mọ anything, mi ò lóògùn, mi ò ní nǹkan kan, mi lágbára kankan, Ọlọ́run ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má wòra yín ní wọn pàtẹ́ òòtà. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi boost business yín, àwọn nǹkan tẹ́ lè lò láti fi jẹ́ kí ìgbéyàwó yín kó dúró digbidigbi, kó má gbọ́kọ lọ lọ́wọ́ yín. Ẹ wo ọkọ wọn lóde. Ibi tẹ́yìn tí ń ṣe doggy, tẹ́ tí ń ṣe kínní, ẹlòmíà ṣe touch your toe. Ẹ̀yin tẹ́ ìwà ń bi doggy, touch your toe, daddy àgbádùn ẹ̀ ju doggy style lọ. Daddy ti lọ nìyẹn o. Kó má bàa dà bẹ́ẹ̀, àwọn nǹkan tẹ́ lè lò. Ṣẹ́wárí téèyàn bá ń ṣe àjò sí ìgbéyàwó, ẹ gbọ́dọ̀ mú ìwà mọ́ o. Ìwà gójú àjò lọ nínú ìgbéyàwó, torí pé kí ni, èmi ò ń tan èèyàn. Tó bá lo àjò fún ìgbéyàwó tí ò bá níwà pẹ̀lú ẹ̀, ó máa máa ṣiṣẹ́ sí wrong side. Ẹ má jà cancel ara wa, fídíò ti gùn. Ẹ mọ̀ pé program tí mo máa ń ṣe láti ilẹ̀ náà nìyẹn, counseling, ká tó yà bàrà sí Yorùbá Nation n ta fi dórí social media nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn spiritual items, àwọn nǹkan tẹ́ lè lò, lọ́fíńdà wà, òróró wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wẹ ọṣẹ, lọ́fíńdà wà tẹ́ lè wẹ̀. Ẹ wo ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi, tẹ́ bá gbọ́ pé atátó iyọ̀ dùn, òun lọ́ṣẹ. Ẹ̀yin tẹ́ bá like ọṣẹ tó ti grand, ẹ sọ fún mi, àwọn ọṣẹ báyìí wà tẹ́ lè lò. Ẹlòmíà sọ wípé à, òun ò fẹ́ kọ́ mọ̀ pé òun lo iṣẹ́, kò dẹ̀ sọ bá rí irú àwọn ọṣẹ nínú ke báyìí, wọ́n á ti mọ̀ wípé iṣẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́rú ẹ̀ position yẹn lẹ́wà, ẹ pè mí. Àwọn ọṣẹ tablet wà tẹ́ lè lò, ìbàjẹ́ fún ìfẹ́, ìbàjẹ́ fún mercy, ìbàjẹ́ fún victory, ó wà tẹ́ lè lò. Mo ní àwọn tablet soap báyìí, iṣẹ́ lẹ́wọ̀n, not ordinary soap. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn grand one náà ni tá ti mix papọ̀ ẹ pẹ̀lú lọ́fíńdà, omi àgbọn, omi gbogbo ẹ̀ lóríṣiríṣi, ajẹ́bídọ́ tó confam lóríṣiríṣi èròjà, ó wà available. Kò sí àní-àní níbẹ̀. Mo lò ó, mi ò ríṣẹ́, kò ṣẹlẹ̀. Yes, kò ṣẹlẹ̀. I'm proud of it. Kò ṣẹlẹ̀. Àfiwọ́ tó bá nígbàgbọ́ nínú Jésù, o ò lè máa lo iṣẹ́ tá a fi orúkọ Jésù gbélé ẹ lọ́wọ́, kó jẹ́ pé bòmí ni ìgbàgbọ́ ẹ máa wà. Tí gbàgbọ́ ẹ bá wà níbi Quran, di Quran ẹ mú. Bó tó bá nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo ni àti Quran àti Bíbélì àti ṣẹ̀ṣe, ó máa jẹ́ fún ẹ. Bó tó bá nígbàgbọ́ tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tí gbàgbọ́ ẹ rọ̀ mọ́ báyìí, bí ẹni rọ̀ mọ́ mo pé lọ́lá mi yìí, dibẹ̀ mú, má darẹ̀ láàmú. Èmi ò tọ̀yàn, mi ò wo owó tó fẹ́ fún mi kí wàá tọ̀yìn pé ẹ má wọlé. Ẹ̀yin tó bá yẹ pé ẹ nígbàgbọ́ nínú Ṣàngó, ẹ wá lu ọṣẹ Jésù, ó máa ṣiṣẹ́ fún yín. Mi ò tọ̀yàn. Ibi tí gbàgbọ́ ẹ bá wọ̀ mọ́ ló máa ti ṣiṣẹ́. Gbọ́wọ́ tó bá nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ó máa jẹ́ fún ẹ lórúkọ Jésù, ó máa jẹ́ fún ẹ. Ò bá wàá jẹ́ mùsùlùmí, tó bá ti nígbàgbọ́ wípé ọ̀kan lọ́lọ́run, orúkọ Jésù mi á jẹ́ fún ẹ. Ò bá jẹ́ oníṣẹ̀ṣe, tó bá ti nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo lolódùmarè, orúkọ Jésù mi á jẹ́ fún ẹ, á jẹ́ fún ẹ tí bá fi gbélé ẹ lọ́wọ́. So bó ṣe jẹ́ ní àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àní ṣàṣedànù. Gbogbo ẹ̀yin abiyamọ, ojú òní tì wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dira fún àwọn ọmọ wa. Àràgbélayé torí ẹnìkan torí ọ̀la. Wọ́n ní àti kékeré ni kéèyàn ti pẹ̀ka rókò, torí tó bá dàgbà tó kó má máa gbẹ̀bọ. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Eré tó yẹ ká fi fàájì sá láàárọ̀, ká má wàá làágùn fìsà lọ́jọ́ alẹ́ lórúkọ Jésù. Àní bá wọn sáré ìbànújẹ́ lórí àwọn ọmọ wa, àní sáré ìbànújẹ́ lórí ayé wa. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, mo wà available fún yín bí ojú òní tì yín. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, òun lèmi ń jẹ́ o. Ẹ bá mi ṣí ètò, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Yorùbá Nation, no going back. Ire o.